Yìn lógo fún iṣẹ́ rẹ nínú ayé wa. Ẹni mímọ́ Ísírẹ́lì, gbọpẹ́.
Àmín.
Ẹni mímọ́ Ísírẹ́lì, gbà yìn.
Àmín.
Jésù, gbọpẹ́. Jésù, gbà yìn. Ìwọ la tọ̀ wá, ìwọ la fẹ́ rí, ìwọ la fẹ́ kó nawọ́ agbára jáde. Ìwọ la fẹ́ kó nawọ́ ìbùkún rẹ jáde. Jésù, fara rẹ hàn.
Àmín Jésù.
Nawọ́ agbára jáde.
Àmín.
A ó yìn ọ́, a ó sì gbé ọ ga.
Àmín. Àmín.
Láì lórúkọ Jésù Kristi, Olúwa àtagbára wa. Àmín, àmín.
Àmín. Àmín. Àmín.
Jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́lọ́run fún oore ọ̀fẹ́ tó fún wa. Jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́. Let us begin to thank him and worship him.
Olúwa ṣé.
Jẹ́ ká gbé Ọlọ́run ga fún oore ọ̀fẹ́ ńlá yìí.
Olúwa ṣé.
Jẹ́ ká gbé Ọlọ́run ga fún àánú ńlá tá a rí gbà yìí o.
Olúwa ṣé. Olúwa ṣé.
Jẹ́ ká dúpẹ́ fún owó oore rẹ̀ nínú ayé wa lórí ẹnì kankan. Let's begin to appreciate God wherever you are.
Olúwa ṣé.
Jẹ́ ká fi ẹ̀mí ìmoore hàn níwájú Ọlọ́run alààyè yìí pé Jésù ṣé o.
Olúwa ṣé. Olúwa ṣé.
Jésù aláàánú mi, ó mà ṣé o.
Olúwa àánú rẹ̀ dúró títí láé.
Ìwọ tó pọ̀ nípá àtagbára, ó ṣé o.
Thank you, Jesus, for your mercy.
Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, ó ṣé o. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, ó ṣé o.
Thank you for your grace. Olúwa ṣé.
Ìwọ la yìn ọ́ fún oore ńlá rẹ, ìwọ la yìn ọ́ fún àánú rẹ, ìwọ la yìn ọ́ fún ògo rẹ. Ẹni mímọ́ Ísírẹ́lì, ó mà ṣé o.
Olúwa ṣé.
Ìwọ tó pọ̀ nípá àtagbára, ó ṣé o. Ìwọ tó pọ̀ nípá àtagbára, ó ṣé o.
Ṣé, Olúwa ṣé.
Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, ó ṣé. A yìn ọ́ fún ohun tó ń ṣe. A gbé ọ ga fún àánú ńlá, a gbé ọ ga fún oore ọ̀fẹ́, a gbé ọ ga fún ọwọ́ ògo ìwọ Ọlọ́run, a gbé ọ ga fún ọwọ́ ẹwà rẹ.
Thank you, Jesus. Olúwa ṣé. Olúwa ṣé.
Ẹni mímọ́ Ísírẹ́lì, a dúpẹ́ fún ohun tó ń ṣe.
Olúwa ṣé. Olúwa ṣé.
A yìn ọ́, a yìn ọ́, a yìn ọ́.
Olúwa ṣé.
Olùgbàlà ńlá, a gbé ọ ga.
Olúwa ṣé.
Olùgbàlà ńlá, a yìn ọ́ fún oore ńlá, fún oore gbogbo, oore rẹ lórí ayé wa.
Olúwa ṣé. Olúwa ṣé. Thank you, Jesus, for your mercy, endureth forever. Thank you, Jesus, for your love, concern.
We thank you. Jésù, a yìn ọ́, a gbé ọ ga fọwọ́ agbára rẹ, fọwọ́ ẹ̀mí rẹ nínú ayé wa.
Mercy. Lord, I just thank you for your
We exalt your name. We lift our voice before you. We thank you for the grace of love.
Lord, I worship
We thank you for the grace of your kindness.
Lord, I thank you, Lord, I just worship.
A yìn ọ́ fún oore ńlá, a gbé ọ ga fọwọ́ agbára ńlá, a yìn ọ́ fọwọ́ ìyanu.
Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé. Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé.
A yìn ọ́, a júbà rẹ.
Olúwa ṣé, Olúwa ṣé.
Jésù ṣé o.
Thank you, Jesus.
Jésù, a yìn ọ́. Jésù, a gbé ọ ga.
Magnify your
Jésù, a yìn ọ́. Jésù, a gbé ọ ga.
Worship you, Lord, I
Jésù, a fi ọpẹ́ fún ọ. Jésù, a yìn ọ́. A gbé ọ ga fún oore ńlá yìí.
Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé.
Ìkàdá yébù sátàlì mọ́kò ṣàtàyàbá.
Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé.
A gbé ọ ga fún ọwọ́ agbára ńlá èyí tó fi kan ayé wa.
Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé.
A gbé ọ ga fún ọwọ́ agbára ńlá èyí tó fi dá ayé wa sí.
Olúwa ṣé.
We thank you, God.
Thank you, Jesus, for your mercy.
Ẹ̀mí mímọ́, ẹ̀mí àwọn wòlíì, a yìn ọ́ fún oore ọ̀fẹ́ yìí. Ìwọ la gbéga fún àánú ńlá rẹ, ìwọ Ọlọ́run.
Thank you, Jesus.
We thank you, God. We thank you, God.
Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé.
We thank you, God.
Olúwa ṣé, Olúwa ṣé.
Abániṣe òde ọ̀run, ìwọ la yìn o.
Olúwa ṣé.
Jésù ṣé. Let's thank him. Lift our voice and bless him.
Jesus, Thank you, Jesus, for your mercy.
Oh, lift your voice and worship him.
Lord, I just worship you. Lord, I just thank you.
Lift your voice and exalt him.
Lord, I just thank you. Lord, I give you glory.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí.
Lord, I give you all the honor.
Ó ṣé bàbá.
Lord, I magnify your name.
Ọlọ́run mi, ó mà ṣe. Ọlọ́run mi, ó mà ṣe.
Olúwa ṣé.
Ọlọ́run, mo yìn ọ́.
Olúwa ṣé.
Ọlọ́run mi, mo yìn ọ́. We thank you.
Oh, Olúwa ṣé.
We honor that name that is above every other name.
Olúwa ṣé. Olúwa ṣé. Olúwa ṣé.
Ìwọ la gbéga. Ìwọ la yìn.
Olúwa ṣé.
Ìwọ lọ́lọ́run wa.
Olúwa ṣé.
Ìwọ lọ́lọ́run wa.
Olúwa
Ìwọ ṣáà lọ́lọ́run wa. Ìwọ ṣáà lẹ́lẹ́dàá wa.
Olúwa ṣé. Olúwa ṣé.
Ìwọ lọ́lọ́run wa. We thank you, God.
Bless you, I bless you.
Let's lift our voice and just begin to bless him.
Lord, I worship Lord, I thank you.
Ẹ ká gbé ohùn wa sókè ká yìn ín. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run.
Thank you, Jesus, for your mercy. Thank you for your grace.
We thank you for your grace.
Olúwa ṣé, Olúwa ṣé.
Ẹ ká dúpẹ́ àánú Ọlọ́run. We thank you for your love.
Thank you, Jesus. Lord, I just worship you.
Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ èyí tó fún ayé wa yìí.
Lord, I magnify your name. Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé.
We thank you, God.
Thank you, Jesus, for your mercy.
Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run yìí.
Thank you for your grace.
We worship you, God.
Olúwa ṣé,
We thank you for the grace of your love.
Olúwa ṣé,
We thank you for your blessing, O God. We thank you for your goodness, O God.
Lord, I thank you, Jesus, for your mercy.
We thank you for your kindness, O God.
Thank you for your goodness.
A dúpẹ́ oore rẹ o.
Olúwa ṣé,
Oore rẹ nú ayé wa.
Lord, you are I just thank you.
Oore rẹ lórí iṣẹ́ wa.
I magnify your name.
Jésù ṣé. Thank him for all that he has done for you.
Because you are worthy, you are worthy to be
Thank him for all that he will do again.
Lord, I magnify your name.
Thank him for all that he has done for you.
Lord, I just worship you.
And thank him for all that he will do again.
Thank you for your goodness.
Ẹ ká dúpẹ́ fún ohun tó ti ṣe.
Thank you for your grace. Olúwa ṣé.
Ẹ ká sì dúpẹ́ fún ohun tí Ọlọ́run yóò ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí o.
Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa Olúwa ṣé.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà, ó máa ṣeun.
Olúwa ṣé.
Ọlọ́run Ísírẹ́lì, ó ṣe o.
Olúwa
We thank you. I exalt you.
Thank you for what you have in store for us.
I magnify you. A gbé ọ ga Torí pé ìwọ ni Ọlọ́run wa, a gbé ọ ga torí pé ìwọ ni alágbára wa.
Thank you because you
A gbé ọ ga fún oore ọ̀fẹ́. Olóore ọ̀fẹ́ ńlá yìn ọ́, olóore ọ̀fẹ́ ńlá a gbé ọ ga. Aláàánú ayé wa yìn ọ́, olóore ọ̀fẹ́ lórí ilé wa, o ṣé o. Ẹni máa Ísírẹ́lì, o mà ṣe é. Ìwọ tó jẹ́ agbára fún ayé wa. Ìwọ tó jẹ́ ìrànlọ́wọ́ fún ayé wa. Lift your voice and bless him. Let everyone, let every living soul lift up their voice and bless the Lord. Ẹ jẹ́ kí gbogbo ọkàn alààyè pé kó yin Ọlọ́run yìí o. Ẹ jẹ́ kí gbogbo ọkàn alààyè kó gbé Ọlọ́run ga. Ẹ jẹ́ kí gbogbo ọkàn alààyè kó yin Ọlọ́run fún oore rẹ̀ lórí ayé wa, fún oore rẹ̀ lórí iṣẹ́ wa, fún oore rẹ̀ nínú ilé wa, fún oore rẹ̀ nínú ayé ọmọ wa. Ẹ ká dúpẹ́ oore gbogbo. Let's thank him. Ẹ jẹ́ ká dúpẹ́ oore gbogbo. Let's exalt him. Let's lift our voice and worship him. Let's thank him. Dúpẹ́ oore Ọlọ́run. Dúpẹ́ oore Ọlọ́run fún oore ọ̀fẹ́ rẹ̀, fún títóbi rẹ̀ lórí ayé wa yìí. We exalt you. We magnify you. We honor you. We worship you. We exalt you. We thank you, O God. We thank you, O God. We thank, O God. We honor you, O God. We worship you, O God. We bless you, O God. We thank you for your grace. We thank you for your love. We thank you, Lord. We thank you, Lord. Let us exalt him. Thank him, thank him, thank him that is worthy to be praised. Let's thank him. Ó tọ́ láti yìn, ó tọ́ láti gbéga. Ẹ ká dúpẹ́ fún ohun tó ń ṣe o. Pé Olúwa tọ́ láti yìn, Olúwa yìí ó tọ́ láti gbéga. Ó tọ́, ó tọ́, ó tọ́ láti yìn. Lift your voice and worship him. Lift your voice and praise him. Exalt him. Worship him. Worship him. Worship him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Father, we thank you fún ohun tó ń ṣe lórí ilé wa, fún ohun tó ń ṣe nínú ọ̀nà wa gbogbo. We honor your name. A dúpẹ́ oore gbogbo. A dúpẹ́ àánú rẹ. Ọlọ́run ó máa ṣeun. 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 Thank him. Let somebody thank him. Let somebody honor him. Kẹ́nìkan gbéga láàárọ̀ yìí o. Ah, mashanda yaba ende yaba. Masonto lemeketa laba. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run yìí. La prendo soto kolekelewa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank him for his love. Thank him for his patience over our life. Thank him for the grace that we have received from him. Ẹ jẹ́ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù, Jésù ṣé o. Jésù aláàánú mi, ó máa ṣe o. Jésù ṣé o. Jésù ṣé o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká tún dúpẹ́ ààbò rẹ̀. I want you to thank him in every area that Lord has been good to you. Bẹ́ẹ̀ ká dúpẹ́ ní gbogbo ọ̀nà tí Ọlọ́run ti dára sí wa. Ó dára nínú ìpèsè, ó dára nínú ààbò, ó sì dára nínú ohun gbogbo fún ayé wa ni. Ó ní kò sóhunkóhun tá a rí gbà bí kò ṣe pé ó fi fún wa. Ìwàláàyè rẹ gangan oore ọ̀fẹ́ ni. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga. Ẹ bá mi gbé Jésù yìí ga o. Ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga o. Ẹ bá wa gbé Jésù ga. Ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga. Ẹ bá wa gbé Jésù yìí ga o. Ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga.
Tẹ̀sẹ̀. Ẹgbéga, ẹgbéga, ẹgbéga. Alágbára, bá mi gbé Jésù yìí ga o. Ẹgbéga, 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 ẹgbéga o. Ẹ bá mi gbé Jésù yìí ga. Ẹgbéga, ẹgbéga o, ẹgbéga. Ẹ bá wa gbé Jésù yìí ga o, alágbára. Ẹgbéga, ẹgbéga, ẹgbéga o. Ẹ bá mi gbé Jésù yìí ga, ẹgbéga sẹ́ o. Ẹgbéga, ẹgbéga, ẹgbéga. Alágbára, ẹ bá mi gbé Jésù yìí ga o. Ọba ńlá bàbá o, ẹgbéga, ẹgbéga o, ẹgbéga o. Ẹ bá mi gbé Jésù yìí ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣé o, Ọlọ́run ṣé o. We thank you, we exalt you for grace of your love towards us. A gbé ọ ga fún oore ọ̀fẹ́ ìfẹ́ rẹ fún ayé wa ní. We thank you for grace that we have received from you. A yìn ọ́ fún oore ọ̀fẹ́ tá a rí gbà níwájú ìwọ Ọlọ́run. We thank you for your love towards our life. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ ìfẹ́ rẹ fún ayé wa sẹ́. We thank you for the blessing of overflow. Dúpẹ́ fún ìbùkún tó pọ̀ lórí ayé wa. Ọba ńlá, we thank you. Ọba tó pọ̀ nípa tagbára. Kábíyèsí, kábíyèsí, Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Oh, Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Olúwa, mojúbà rẹ ìbà. Olúwa, mojúbà rẹ. Ológo dídán, ẹlẹ́rù níyì. Olúwa, mojúbà rẹ. Ìbà Jésù. Olúwa, mojúbà rẹ. Ìbà kábíyèsí. Olúwa, mojúbà rẹ. Ológo dídán, ẹlẹ́rù níyì. Olúwa, mojúbà rẹ. Olúwa, mojúbà rẹ ìbà. Olúwa, mojúbà rẹ o. Ológo dídán, ẹlẹ́rù níyì. Olúwa, mojúbà rẹ. Ọba tó pọ̀ nípa tagbára.
Olúwa, mojúbà rẹ.
Kábíyèsí. Olúwa, mojúbà rẹ o. Ológo dídán, ẹlẹ́rù níyì. Olúwa, mojúbà rẹ. Kábíyèsí Olódùmarè. Kábíyèsí tó pọ̀ nípa tagbára, bàbá mi o. Ọba sọ̀rọ̀ mọ́yẹ̀, Olódùmarè ńlá. Ọba tó dúró tí àwọn tiẹ̀ sẹ́. Olúwa, mojúbà rẹ. Ìbà alágbára gíga, Olúwa, mojúbà rẹ o. Ológo dídán, ẹlẹ́rù níyì. Olúwa, mojúbà rẹ. Bóyá ìbà Jésù.
Olúwa, mojúbà rẹ.
Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ìyẹn Ọlọ́run mi, kábíyèsí bàbá, ọba tó gbọ́ àdúrà. Ṣé ni máa dúpẹ́? Ṣé ni máa yìn ọ́ o? Àníyé lóore rẹ̀ o. Ṣé ni máa dúpẹ́ o bàbá? Ṣé ni máa dúpẹ́? Ṣé ni máa yìn ọ́ o? Àníyé lóore Jésù. Ṣé ni máa dúpẹ́ o bàbá? Ṣé ni máa dúpẹ́ o bàbá mi o? Ṣé ni máa yìn ọ́ o? Àníyé lóore Jésù. Ṣé ni máa dúpẹ́? Bàbá o bàbá. Ó ṣé bàbá. Ṣé ni máa yìn ọ́ o? Àníyé lóore Jésù. Ṣé ni máa dúpẹ́ o bàbá? Ọpẹ́ rẹ̀ dà. Ijó ọpẹ́ rẹ̀ dà níwájú Olúwa o. Ijó ọpẹ́ rẹ̀ dà nínú ayé rẹ̀ o. Ó mọ̀ ṣe é lórí iṣẹ́ o. Ó mọ̀ ṣe é lórí ọ̀nà. Ó mọ̀ ṣe é. Óyá óyá. Ṣé ni màá dúpẹ́? Ṣé ni màá yìn ọ́ o? Àní èlòrè Jésù, ṣé ni màá dúpẹ́? Óyá óyá óyá. Ṣé ni màá yìn ọ́ o? Àní èlòrè Jésù, ṣé ni màá dúpẹ́ o bàbá? Kábíyèsí
Ọba gbogbo ayé.
Bàbá, ẹ ṣé gan. Oníkábíyèsí Olódùmarè. Ọba gbogbo ayé. Bàbá, ẹ ṣé. Alágbára gíga bàbá mi o. Ọba gbogbo ayé. Kábíyèsí ńlá. Bàbá Jésù tó pọ̀ ní pátágbára o. Ọba gbogbo ayé. Kò ṣe lórí ilé wa. Ọpẹ́ làmúwa ìlàmúwá fún orúkọ rẹ̀. Ọba gbogbo ayé. Óyá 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 o. Ó mọ̀ ṣe lórí ọmọ gbogbo, lórí aya o. Ọba gbogbo ayé. Oní Jésù tó pọ̀ ní pátágbára. Bàbá oníkábíyèsí o. Àkàyíbà ó ṣàtàyàdà. Jésù. Oníkábíyèsí alágbára gíga o. Bàbá gbogbo ayé. Oní Jésù tó pọ̀ ní pátágbára. Bàbá mo ní kábíyèsí o. Ọba gbogbo ayé. Lórí ilé, lórí ọmọ sẹ́. Ìwọ ló tó bẹ́ẹ̀, ló ní gbogbo èyí gbogbo.
Ọba gbogbo
ayé. Kò tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ bàbá mi. Oníkábíyèsí rẹ̀ o. Ọba gbogbo ayé. O ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé. Kò sẹ́ni tó dàbí rẹ Ọlọ́run mi gbogbo. Ọba gbogbo ayé. Oníkábíyèsí. Oníkábíyèsí rẹ̀ o. Ọba gbogbo ayé. O ṣé Olódùmarè bàbá mi. Kábíyèsí rẹ̀ o. Ọba gbogbo ayé. O ṣé, o ṣé Olódùmarè bàbá gan. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba gbogbo ayé lórí ayé wa sẹ́. Ọ̀rọ̀ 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 mọ́ yẹ Olódùmarè bàbá mi o. Jésù, kò sẹ́ni tó a lè fi ọ́ wé. Kò sẹ́ni tó a lè fi ọ́ wé bàbá nínú ayé wa sẹ́. There's no one to compare like him. He's a faithful God that always there. Ọba tó dojú táwọn tó gbẹ́kẹ̀lé. Ìgbẹ́kẹ̀lé. Reliable God. Reliable God. Ọba tó tó fẹ̀yìntì. Ọba tó tó gbẹ́kẹ̀lé. Ọba tó ní kò ní bẹ́ẹ̀ ni ọba tó máa ń ṣáájú ẹni lọ bí gbogbo. Lift your voice and just exalt him. Lift your voice and just thank him for all that he has done for you. Lift your voice and bless him. Father, we thank you, Lord Jesus. We Thank you, God. Oh, thank you, Holy Spirit of God. Somebody lift a voice and bless him. I lift my voice in praise. Thank you, Father. Mo yìn ọ́, mo yìn ọ́. I thank you. Thank you, Lord. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí Ọlọ́run gbogbo àgbáyé tó ṣèlérí tó mú ìlérí ṣẹ? Ta ló dàbí?
Ta ló dàbí, ta ló dàbí
Ọlọ́run wa, ọba ńlá o.
Ta ló dàbí, ta ló dàbí
Ọlọ́run wa? Ta ló dàbí? Ta ló dàbí Ọlọ́run gbogbo ayé tó ṣèlérí tó mú ìlérí ṣẹ? Ta ló dàbí?
Ta ló dàbí,
Ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí?
Ta ló dàbí,
Ta ló dàbí Ọlọ́run wa? Alágbára gíga. Ta ló dàbí Ọlọ́run gbogbo ayé tó ṣèlérí tó mú
ìṣe?
Ta ló dàbí? Ta ló dàbí? Ta ló dàbí Ọlọ́run wa? Alágbára.
Ta ló dàbí,
Ta ló dàbí Ọlọ́run wa? Ó ṣé bàbá. Ta ló dàbí Ọlọ́run gbogbo ayé tó ṣèlérí tó mú
ìṣe?
Ẹ̀yin ni bàbá tó tó bàbá, ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ, ẹ̀yin ni bàbá tó tó bàbá, ẹ̀yin ni bàbá
tó ju Jésù ní bàbá
alágbára gíga o. tó tó bàbá, Jésù ni bàbá
tó ju
alágbára gíga o, tó tó bàbá.
Jésù ní
Olódùmarè bàbá mi, àkọ́kọ́ ohun gbogbo.
Bàbá
Jésù
ẹ̀yin ni bàbá
Olódùmarè
Jésù ní bàbá
onídé tó tó bàbá, alágbára gíga sẹ́, Jésù ní bàbá tó tó bàbá, òye kò ṣe o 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 ṣe bàbá tó tó bàbá, bàbá tó ju bàbá lọ.
ẹ̀yin ni
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ayé rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ṣé o fún oore ọ̀fẹ́ tó fún mi. Oore ọ̀fẹ́ ńlá tó fi sọ ẹ tó jẹ́ kí n jẹ́ alààyè ọkàn. Ẹ o alààyè lè yín oníbú ọrẹ. Òkú tó dùkú kò lè yìn ọ́ o Jésù o. Kò lè yínú ayé yìí. Torí pé mo wà o, n ó yìn ọ́ o bàbá. Ìkàtàyà màkótó lìgàbà. Bolóòkú tó ti kú kò lè yìn ọ́ o Jésù. Torí pé mo wà o, n ó yìn ọ́ o. Òkú tó ti kú, òkú Is to praise Him. Ìdí tó fi wà láàyè ní pé láti yìn o. The reason of your standing, the reason of your work, of your living is to give praise back to the Creator of heaven and earth. Láti dá gbogbo ògo padà fún ẹni tó dá ọ. That's the reason you are created. You are created for Him and for Him alone. A dá wa fún òun nìkan. So He was worthy of our praise. Ọba tí ò dá ọ fún ìyà jẹ, ọba tí ò dá ọ fún ìtìjú. Can we lift our voice and say, "Father, I'm here this morning to count my blessing and to return all the glory back to you"? Mo wá ka gbogbo ohun tó ti ṣe fún mi o. Ìláti wá dá gbogbo ògo padà fún ìwọ Ọlọ́run. I'm here to worship you, to say thank you to you, God. Mo wá sọ pé o ṣé, bàbá. I'm here to say thank you, Father. Mo wá ní o ṣé, Ọlọ́run mi. I'm here to say thank you, Jesus. Mo wá sọ pé ìwọ Jésù, o ṣé o fún oore ọ̀fẹ́ rẹ fún ayé mi, fún oore ọ̀fẹ́ rẹ lórí iṣẹ́ mi, fún oore ọ̀fẹ́ rẹ lórí ọ̀nà mi. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, ó máa ṣe o. O ṣé, ìwọ Jésù. O ṣé, ìwọ Ẹ̀mí Mímọ́. O ṣé, ìwọ alágbára. I thank you, God. I worship you, God. I honor you, God. Let's lift our voice and bless Him. Ẹ ká lanu wa, ká gbé ohùn wa sókè níwájú Ọlọ́run yìí and say, "Lord, I just here to thank you." Mo wá dúpẹ́ oore rẹ ni o. Mo wá dúpẹ́ oore rẹ lórí ayé mi ni o. I'm here to praise your name for all that you have done for me. Mo wá dúpẹ́ oore gbogbo. Mo wá dúpẹ́ àánú tí mo rí gbà. Ọ̀tá fẹ́ kó burú jù báyìí lọ, Ọlọ́run ni ò gbà. Ìkàpà yéka ṣòtò yaba. Ọ̀tá kò fẹ́ dojú ẹ̀ délẹ̀ pátá. Ọ̀tá kò fẹ́ mú wa kú, Ọlọ́run ni ò jẹ́. Ọlọ́run ni ò jẹ́ kó jẹ́ kí ìpinnu bí ọ̀tá ṣe rò ó kó ṣẹ lórí ayé wa. Ohun tó ń là kọjá yẹn, ọ̀tá fẹ́ rò kó ó fẹ́ kó bàjẹ́ jù bẹ́ẹ̀ lọ o. Kò tiẹ̀ fẹ́ kó tiẹ̀ rí mú, kò tiẹ̀ fẹ́ kó rí mú mi. Ṣùgbọ́n oore ọ̀fẹ́ dájú, àánú ṣẹlẹ̀. Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run tábàrí tá a ti ṣẹ̀ sí. Èyí tẹ́ pé a ṣẹ̀ kò pé mi ìṣẹ̀ kọ́, mo ṣẹ̀ ní. Ẹ pé mi máa dẹ́ mo ṣẹ̀ ní. Ìbínú lásán ẹ̀ṣẹ̀ ni. Èrò yẹn, ìrònú ọkàn ẹ̀ṣẹ̀ ni. Ẹ̀ṣẹ̀ ni. Ohun tí èèyàn ṣe, tí ẹ kí èèyàn ṣe tí ò ṣe, ẹ̀ṣẹ̀ ni. Mi mọ̀ kó lórí ọ̀fẹ́ lọ́lọ́run. Ìdí tí ìdáríjì wà lọ́wọ́ rẹ̀ nìyẹn. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, èmi ẹlẹ́ṣẹ̀, mo tọ̀ ọ́ wá o. Ṣàánú fún mi. Remember, is holy God. Ọlọ́run is holy. He told you, "I'm holy God." Is holy. Ẹ o sọ ẹni tó máa tọ̀ wá náà pé láti wá náà pé èèyàn ká dé ọjọ́ ayé. Ẹ ká sọ fún Jésù, Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ìwọ Ọlọ́run, I'm here before you, Father. Forgive me all my sins, O God. Olúwa, dárí àṣírí mi jì mí. Èmi ẹlẹ́ṣẹ̀ yìí, mo mà tọ̀ wá. Èmi tí ò yẹ tí yẹ kí n dó síwájú ẹ, mo tún wá tọ̀ wá o. Èmi tí ò yẹ kí n tiẹ̀ sọ̀rọ̀ ní kí n ké pè ọ́, mo tọ̀ wá. Olúwa, dáríjì mí. Somebody lift your voice and begin to tell him pé kí Ọlọ́run kó dáríjì wá o. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí ní orúkọ Jésù. Olúwa, dáríjì mí gbogbo ẹ̀ṣẹ̀ mi, èyí tó lè mú ìjìyà wá, èyí tàbí tó lè mú ìdájọ́ wá nínú ayé mi. Ẹ pe orúkọ ẹ̀ṣẹ̀ mi, èyí tó lè mú ìjìyà tàbí ìdájọ́ wá lórí ayé mi. Ẹ sọ fún Ọlọ́run ẹ̀ṣẹ̀ mi gbogbo, èyí tó lè mú ìjìyà tàbí ìdájọ́ wá lórí iṣẹ́ mi ní orúkọ gbogbo ẹ̀ṣẹ̀ mi, èyí tó ń fari ayé mi sẹ́yìn, all my sin, ẹ̀ṣẹ̀ mi èyí tí ò jẹ́ kó gbóhùn mi, ẹ̀ṣẹ̀ mi èyí tí ò jẹ́ kí n rí ohun tó yẹ kí n rí gbà níwájú Ọlọ́run. Ẹ ká sọ fún Jésù, ẹ̀ṣẹ̀ mi tí ò jẹ́ kí n rí oore ọ̀fẹ́ rẹ àti àánú rẹ. Ẹ pe orúkọ Jésù, Olúwa, dáríjì mi. Ẹ sọ fún Ọlọ́run, màyàkàdá ló bá sútàyàbà màlókìrì mọ̀ṣọ́ntòrì mẹ́sẹ̀ntìrìbò. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olú Ọlọ́run alààyè, rapasoto leketelebo kapayaba. Ẹ pe orúkọ Jésù, Olúwa, dáríjì mi. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, dárí àṣídè mi jì mí ní orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Èmi ẹlẹ́ṣẹ̀ yìí, mo mà tó dé lẹ́ẹ̀kan sí i. Ah, làkàtàyà, èmi tí mi yẹ láti wá síwájú ẹ, that I'm not worthy to call upon your name. Èmi tí mi yẹ láti ké pè ọ́, mo mà tó wá o. Ẹ pe orúkọ Jésù, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Jẹ́ ráàánú rẹ gbà, jẹ́ ráàánú rẹ gbà, jẹ́ ráàánú rẹ gbà, jẹ́ ráàánú rẹ gbà. Oore ọ̀fẹ́ rẹ kó dájú fún mi. Jẹ́ ráàánú rẹ gbà. Oore ọ̀fẹ́ rẹ kó dájú fáyé mi. Jẹ́ ráàánú rẹ gbà. Oore ọ̀fẹ́ rẹ kó dájú fún orí iṣẹ́ mi. Jẹ́ ráàánú rẹ gbà. Ẹ pe orúkọ Jésù, àánú rẹ ni mò ń fẹ́. Olúwa, ṣàánú fún mi. Ọmọ Ọlọ́run láàánú ni ọ́ ní orúkọ Jésù. Máa ṣe kòtòlìkàbà, máa sótòlìkàlàbà.
Orúkọ Jésù aláàánú rẹ̀, ṣàánú fún mi. Ìwọ Jésù aláàánú, Jesus, a merciful God, ṣàánú fún mi. Jésù aláàánú, ìkàpàtólì màkó parúṣàtàbà la prendo ṣìkẹtẹlẹbọ. Ẹ pé orúkọ Jésù. Jésù aláàánú, ṣàánú fún mi. Ask Jesus, the merciful God, to have mercy on you. Jésù aláàánú, ṣàánú fún ayé mi. Jésù aláàánú, ṣàánú lórí iṣẹ́ mi. Jésù aláàánú, ṣàánú lórí ilé mi. Jésù aláàánú, ṣàánú lórí ọ̀nà mi. Jésù aláàánú, ṣàánú fún ayé wa lónìí. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà pé kí Jésù aláàánú yìí kó ṣàánú fún ayé rẹ ni mò ń wí. Àá bàbá, Olúwa, ṣàánú fún mi. Ìwọ tó pọ̀ ní pàtàgbára, ṣàánú fún ayé mi, ṣàánú fún ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Ṣàánú fún wa, Olúwa, ṣàánú fún wa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ró tẹ̀jẹ̀ rẹ, alágbára, ró tẹ̀jẹ̀ rẹ, Jésù mi. Bàbá mi, máa gbà mí lọ́wọ́ ogun èṣù. Tẹ̀jẹ̀ rẹ ní kí o ro. Ohun náà tó lè rò náà nìyẹn o. Ohun tó lè rò náà nìyẹn. Ohun tó lè rò nú ayé rẹ nìyẹn. Kò ń ṣe pé kò lè rò pé òdodo rẹ, mo ní kò lè débi kankan o. Ro tẹ̀jẹ̀ rẹ, alágbára, ro tẹ̀jẹ̀ rẹ, Jésù mi. Bàbá mi, má gbà mí lọ́wọ́ ogun èṣù. Tẹ̀jẹ̀ rẹ ní kí oró. Óyá, óyá, ro tẹ̀jẹ̀ rẹ, alágbára. Óyá, sọ fún, ro tẹ̀jẹ̀ rẹ, Jésù mi. Bàbá mi, má gbà mí lọ́wọ́ ogun èṣù. Alágbára, tẹ̀jẹ̀ rẹ ní kí oró. Ó dàn kóró tẹ̀jẹ̀ rẹ lórí ayé rẹ o. Ó dàn kóró tẹ̀jẹ̀ rẹ nú ayé ọmọ rẹ gbogbo. Ó dàn kóró tẹ̀jẹ̀ rẹ lórí iṣẹ́ rẹ. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù máa ṣàn lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Ẹ̀jẹ̀ Jésù, ayayayayayayayaya, nínú ayé Bánjí lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Ẹ̀jẹ̀ Jésù máa ṣàn. Bàbá, ló tẹ̀jẹ̀ rẹ, alágbára o, ló tẹ̀jẹ̀ rẹ, Jésù mi. Bàbá mi, wọ́n gbà mí lọ́wọ́ ogun èṣù. Óyá, óyá, tẹ̀jẹ̀ rẹ o ní kí oró. Óyá, wí fún, tó tẹ̀jẹ̀ rẹ, alágbára, ló tẹ̀jẹ̀ rẹ, Jésù mi. Ọba mi, má gbà mí lọ́wọ́ ogun èṣù. Jésù, ẹ̀jẹ̀ rẹ ní kí oró. Óyá, óyá, ro tẹ̀jẹ̀ rẹ ní kí oró. Sọ fún, tẹ̀jẹ̀ rẹ ní kí oró. Óyá, óyá, tẹ̀jẹ̀ rẹ ní kí oró. Ẹ̀jẹ̀ rẹ ní kí oró. Tẹ̀jẹ̀ rẹ ní kí oró. Ẹ̀jẹ̀ rẹ ní kí oró. Tẹ̀jẹ̀ rẹ ní kí oró. Tẹ̀jẹ̀ rẹ ní. Óyá, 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 tẹ̀jẹ̀ rẹ ní kí oró. Orúkọ Jésù, Olúwa, ro tẹ̀jẹ̀ rẹ. Father, consider your blood over my life. Èmi ò mọ ohun tó lè rò lórí tèmi yìí o, torí tó bá ro ti wà mí kò dáa. Ohun tó lè rò náà tí ohun tó ń ṣe, the works of him over my life. Kí mo fẹ́ sọ fún pé kóró ṣé owó tí mo fún ní àbí nǹkan olóní gbogbo ẹ̀, tẹ̀jẹ̀ náà ní kóró. Olúwa, ro tẹ̀jẹ̀ lórí ayé mi. Father, consider your blood in my life in the name of Jesus. Ohun tó ń bá lè rí ẹ̀jẹ̀ yẹn, ohun tó fẹ́ rí nìyẹn.
If I can see the blood, tó ń bá lè rí ẹ̀jẹ̀ yẹn, if I can see that very blood. Ó dẹ̀ kó wá rí ẹ̀jẹ̀ náà. Ó ń tó bá rí ẹ̀jẹ̀ náà, òun ò rí kọjá. Dàpé ikú àtà ìdààmú ò ní wọlé tọ̀ wá. Father, see the blood in my life this morning. Father, let the blood of Jesus cover me. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, yí ayé mi ká. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, yí ilé mi ká. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, yí ọ̀nà mi ká. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, yí ilé mi ká. Ẹ pé orúkọ Jésù. Mo ṣáńdà yabakata lo sọ́ńtò ní mẹsẹ̀ǹtẹ̀ ẹ̀bọ̀n ní orúkọ Jésù. Mayaka tó ní mẹ́kẹ́ pẹ̀rísàtà. Ẹ pé orúkọ Jésù. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, yí ilé mi ká. The blood of Jesus. Masoto tolekelebo kapa masentelebeketelebo matekelebo kontalaba la paruso tolemeketelebo. Ẹ pé orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù, yí ayé mi ká. The blood of Jesus. Ìkàdáyà makanda labasentelebo. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, yí ọ̀nà mi ká. Ah, mako perusata. In Jesus' name we pray. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó pa gbogbo àmì kámi rẹ nínú ayé mi. Let the blood of Jesus Christ wash away every mark that is not of God in my life. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, mo ní àmì tó bá wà nínú ayé yàn, ó máa ń di ayé yàn lọ. Àmì yẹn ò wà ń bẹ̀ kókó wà ń bẹ̀ fún fashion. Àmì tí ọ̀tá bá fi àmì sí ayé yàn lára, when the enemy put the mark in life of somebody, it's not there just for a fashion. Ẹ jẹ́ kó fi máa gbé kiri. No, nǹkan ó wà ń bẹ̀ ní ẹni yẹn, nǹkan ìdààmú lákàn máa rí gbogbo ẹ̀ ló lákàn máa jálu òlólóró lè kò ní nǹkan kan. Àmì kámi yẹn, gbogbo àmì yẹn, Olúwa mú kó lára àmì. Olúwa mú kó gbogbo àmì. Ẹ̀jẹ̀ Jésù, pa gbogbo àmì rẹ̀, gbogbo àmì ikú àìtọ́jọ́, gbogbo àmì àìsàn, àìrólórí, àrá láàánú, àìrólùrànlọ́wọ́, gbogbo àmì tí ń lé olóore sá. Àmì ìfẹ́ mi ìfẹ́ mi, gbogbo àmì, gbogbo àmì, ẹ̀jẹ̀ Jésù, pa gbogbo àmì rẹ̀. Let the blood of Jesus wipe away every mark, every satanic mark in my life. Gbogbo àmì tí ayé kọ sí mi lára, ìwọ ẹ̀jẹ̀ ọ̀dàgùtàn, parẹ́, parẹ́, parẹ́. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù, pa gbogbo àmì rẹ̀. Wash away every mark that is not of God in my life. Ẹ̀jẹ̀ Jésù, pa gbogbo àmì rẹ̀. Let the blood of Jesus wipe away every mark of failure. Gbogbo àmì ìtìjú nínú ayé mi, gbogbo àmì ẹkún nínú ayé mi, gbogbo àmì ìdánù nínú ayé mi, ẹ̀jẹ̀ Jésù, parẹ́. Olúwa, pa gbogbo àmì kámì rẹ̀. Ọmọ Ọlọ́run, ò bá lanu ó gbàdúrà o, ò bá pe Jésù yìí kó pa gbogbo àmì yẹn nínú ayé rẹ̀. Ní orúkọ Jésù, gbogbo àmì ìtìjú tí ń bẹnu ayé mi, gbogbo àmì ẹ̀gàn tí ń bẹnu ayé mi, gbogbo àmì àìlólóore, gbogbo àmì àráláàánú, gbogbo àmì àrólùrànlọ́wọ́ tí ń bẹnu ayé mi, ní orúkọ Jésù, wọ ẹ̀jẹ̀ ìdágùntàn, parẹ́. Somebody pray. Gbogbo àmì tá a ṣe sí mi lára, that mark over my life, gbogbo àmì tá a ṣe sọ́mọ àmì lára, gbogbo àmì, gbogbo àmì, gbogbo àmì, gbogbo àmì àìsàn ìkàyàmà ó sàtà. Ẹ sọ fún Ọlọ́run, ìwọ ẹ̀jẹ̀ ọ̀dà àgùntàn, Olúwa, parẹ́ lọ́wọ́lọ́wọ́. Àá màsáǹdì àbá. Gbogbo àmì tó ń mú ayé ẹni mọ́fo, gbogbo àmì tó ń dojú ti ayé ẹni, gbogbo àmì tó mú ayé ẹni yí lójú kan o. Ẹ bá pe orúkọ Jésù ẹnbi tẹ wà dáadáa. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó pa gbogbo àmì kámi rẹ. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó pa gbogbo àmì kámi rẹ. Let your blood wash away gbogbo every evil mark, gbogbo àmì èyí tí wà nú ayé mi, ní orúkọ Jésù. Gbogbo àmì yẹn, ẹ sọ fún Ọlọ́run kí ẹ̀jẹ̀ rẹ̀ kó parẹ́. That the blood of Jesus to wash it away. Ẹ sọ fún Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, pa gbogbo àmì rẹ̀, gbogbo àmì tí ń bẹnu lé mi, gbogbo àmì tí ń bẹnu ayé mi, ní orúkọ Jésù. Gbogbo àmì tí máa ń lé olóore sá fún ayé ẹni, gbogbo àmì tí ò jẹ́ kí ayé wù ọ́ kó kàn ṣàánú fún ọ, gbogbo àmì tí ò jẹ́ kí ayé rí olóore, that mark in my life, gbogbo àmì ìdíwọ́, gbogbo àmì ìjákulẹ̀, gbogbo àmì yẹn tí ayé ṣe sí mi ní ara, gbogbo àmì tí Sátánì fi sí mi lára, gbogbo àmì ní kàpáyé sàdé gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run ló lè mú àmì kámi kúrò nínú ayé ẹni. Pé kéèyàn kó lọ from one country to another, tí òun ẹ̀mí bá ń jẹ olúwẹ̀, òfo lolúwẹ̀ àmúwá o. Bẹ́ẹ̀ ni, tí ọwọ́ ayé bá wà lọ́wọ́ nínú ayé yàn, kò bá fi iṣẹ́ kan sílẹ̀ kó lọ sí iṣẹ́ kejì, Òfo ní òmùkú mẹ́. Kò bá kúrò one country sí one country lọ síbi mi, kò sí nǹkan tí ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ o. Àfi tí Ọlọ́run bá mú àmì yẹn kúrò. Ìjẹ́ Ọlọ́run fẹ́ mú àmì yẹn kúrò, ó fẹ́ mú kúrò. Ìgbà tí yẹn bá ké pe Olúwa, ó ní ọ̀tá mi yóò pẹ̀yìn dà. Lórúkọ Jésù, gbogbo ogun ayé mi ṣẹ́ lónìí. Gbogbo tó ń bẹnu ayé mi, èyí tó fara pa, tó farasin àti tó farahàn, Olúwa ṣẹ́gun ẹ̀ níwájú Olúwa láàárọ̀ yìí. Kó tẹríba. Let those things that is hidden in my life, that is hidden in my life, èyí tó farasin nínú ayé mi, that is hidden in your life, ilé tó ti fara rẹ̀ hàn pé òun Gòláyátì rèé, pé kò sí nǹkan tó lè ṣe fóun. Lórúkọ Jésù, orúkọ Olúwa bá mi bíwó lónìí. Gbogbo tó farasin, ogun mi lè wà nú ayé yàn, kó máa ja ayé yàn pé kó máa fara rẹ̀ hàn, àti ogun tó fara hàn, ogun tó farasin àti ogun tó fara hàn, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́ ní orúkọ Jésù. Ẹ pọ orúkọ Jésù dáadáa. Let the power of God begin to destroy it. Gbogbo tó farasin, gbogbo tó fara pamọ́ nínú ayé mi, ẹ sọ fún Ọlọ́run ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Sọ fún Ọlọ́run kiri yẹn kó lè wọlé wá. That every hidden battle, every one that has, every battle that have manifest, gbogbo tó fara sínú ayé mi, èyí tó fara pamọ́ tó ń jẹ mí níyà, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́ o. Tógun yẹn bá ṣe, ọ̀nà àlà. Ohun tó ń dí ọ̀nà lọ́wọ́ náà ní ogun yẹn. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Mo ní ọ̀pọ̀lọpọ̀, you are in the right position, you are doing the right thing, ṣùgbọ́n ohun tó ń jẹ ayé ẹni kò jẹ́ kí ìyanu ṣẹlẹ̀. Ẹ ò ló fẹ́ sọ ayé olú ẹ, ó fẹ́ sọ ayé olú ẹ dúmúndú. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Óyá, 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 óyá. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́ lórí ọmọ o. Óyá, óyá. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Gbàdúrà. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Olódùmarè, ṣẹ́ kíákíákíá. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́ lẹ́nu iṣẹ́. Óyá, óyá. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ogun tó fẹ́ kí ayé ẹni lọ́wọ́ yọ. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ogun tó fẹ́ kí ọ̀nà là. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ọlọ́run má ṣe kàn kú. Olódùmarè, gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ogun tó dí ọ̀nà ayé wa o. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́ ní gbogbo ọ̀nà. Jésù, gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ọlọ́run kò jẹ́. Gbogbo ogun ni ó bá wa ṣẹ́. Gbàdúrà. Gbogbo ogun ni ó bá wa ṣẹ́. Kábíyèsí Olódùmarè, gbogbo ogun ni àárín màwọ́rì àmàkọ́ bẹ̀rù sàdáyà kàyà. Gbogbo ogun ni ó bá wa ṣẹ́. Ó yá, ṣẹ́. Gbogbo ogun ni ó bá wa ṣẹ́. Ó yá, ṣẹ́. Gbogbo ogun ni ó bá wa ṣẹ́. Olódùmarè, ṣẹ́. Gbogbo ogun ni ó bá wa ṣẹ́. Máma ṣẹ́ kan kù. Gbogbo ogun ni ó bá wa ṣẹ́. Iná wá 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 o, wájú wọn run. Iná wá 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 o, wájú wọn run. Ogun tí mo jà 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 tí kò ṣẹ. Iná wá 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 o, wájú wọn. Iná Ọlọ́run, iná wá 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 o, wájú wọn run. Iná wá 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 o, wájú wọn run. Ogun tí mo jà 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 tí kò ṣẹ. Iná wá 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 o. Ó yá, ó yá, gbàdúrà. Oníná, iná náà wá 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 o, wájú wọn run. Iná wá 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 o, wájú wọn run. Ogun tí mo jà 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 tí kò ṣẹ. Iná wá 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 o, wájú wọn run. Ẹ kú orúkọ Olúwa, bá mi ṣe ogun ayé mi lónìí. Father, defeat every battle of my life. Ayé, ayé ogun ni. This world is a battle. Bíbélì náà sọ fún wa pé ìdí tó sọ pé kókó gbé gbogbo àhámọ́ra Ọlọ́run wọ̀ nìyẹn. Pé we are in a fight. Inú ìjà ni.
Ìjà Sátánì ò fẹ́ kéèyàn ṣe rere. Sátánì ò fẹ́ frustrate ayé èèyàn. Sátánì fẹ́ dojú ayé èèyàn délẹ̀. Ó wá gbin àwọn èèyàn, ó gbin àwọn míì sínú ẹbí, ó gbin àwọn míì sínú ọ̀rẹ́, ó gbin àwọn míì sínú àdúgbò, ó gbin àwọn míì sínú ìjọ Ọlọ́run gangan fúnra rẹ̀. Bẹ́ẹ̀ ni, ó gbìn wọ́n síbi, ó plant wọn. Ẹ ṣáà lọ́ máa bá ẹ. Wá porúkọ wọ́n ló wà nígbà wọ́n ló ní gbà fún wọn, wọ́n ló ní gbà. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, bá mi ṣe. But Lord, in the name of Jesus, Father, let this battle be over. Let the struggle be over. Let the shame be over. Ẹ jẹ́ kí ìtìjú yìí kó parẹ́ lónìí o. Ẹ jẹ́ kí ogun má ríṣẹ́ ṣe, má rọ̀wọ́ yọ. Ogun tó fẹ́ kí n jẹ́ èèyàn kó parẹ́ lónìí. Ní orúkọ ogun tó bá mi jáde lé bàbá mi, ètò tó bá mi rìnrìn àjò, ètò tó bẹ dórílẹ̀-èdè tó wà yẹn, ètò tó bẹ lẹ́nu tó ń bẹ lọ́rùn iṣẹ́, ní orúkọ ètò tó bẹ gbọ́ ilé ọkọ, ètò tó bẹ ní orúkọ Jésù, let those battle be over. Ní orúkọ Jésù, gbogbo tó ń dí ìṣírí mi lọ́wọ́, that is blocking away the blessing, that is delaying the glory, ogun tó ń dí ìṣírí ayé mi lọ́wọ́, ẹ pé orúkọ Jésù, that stands as hindrances, as obstacle to my life, in the name of Jesus, let God begin to defeat it. Olúwa, ṣẹ́nu ayé mi lónìí. Olúwa, ṣẹ́nu ayé mi lónìí. Olúwa, ṣẹ́nu ilé mi lónìí. Olúwa, ṣẹ́nu ọ̀nà mi lónìí. Ní orúkọ Jésù, Olúwa, ṣẹ́ mú ìdíwọ́ ayé mi kúrò. Remove every hindrances of my life. Olúwa, mú ìdènà ayé wa kúrò. Remove every stumbling block of our life. Ní orúkọ Jésù, Father, remove it right now. Ìwọ ìdènà àti ìdíwọ́, ìwọ agbára kágbára, ní orúkọ Jésù, ìwọ agbára kágbára ràbálàgàdà, ìwọ ìpákípákípa lè sẹ́ńtò lè mẹsẹ̀ǹtẹ̀, ìwọ kágbára kágbára ní kò pẹ̀rú sàtẹ̀, ìwọ agbára kágbára ní orúkọ gbọ́àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ipò orúkọ Olúwa, fún mi ní ìṣẹ́gun. Lord, give me victory. Olúwa, fún mi ní ìṣẹ́gun. Give me victory. Jẹ́ kí ayé mi kó wọnú ìṣẹ́gun lọ. Let my life enter into victory. Let me experience victory. Jẹ́ kí n rí ìṣẹ́gun. Ẹ bí orúkọ Jésù. Olúwa, fún mi ní ìṣẹ́gun lọ́wọ́ agbára kágbára tí ń dààmú ayé mi. From that power that troubles my life. Fọwọ́ agbára tí ń dààmú ògo ayé mi. Ẹ bí orúkọ Jésù, gbogbo ènìyàn. Ó yá, fún mi ní ìṣẹ́gun. Ó yá, ó yá, wá ṣẹ́gun fún mi. Olúwa, wá ṣẹ́gun fún mi lónìí. Ní orúkọ Jésù. Somebody pray that Lord should give you victory. Ẹ gbàládùá. Olúwa, fún mi ní ìṣẹ́gun. Olúwa, fún mi ní ìṣẹ́gun. Olúwa, fún mi ní ìṣẹ́gun. Sọ fún Ọlọ́run, financial victory, three spiritual victory over this sickness. Lọ́wọ́ àìsàn yìí, lọ́wọ́ ìdààmú yìí, ìwọ ọmọ tó ń ṣe o, ní orúkọ Jésù. Olúwa, fún mi ní ìṣẹ́gun. Olúwa, fún mi ní ìṣẹ́gun. Olúwa, fún ọmọ mi ní ìṣẹ́gun. Olúwa, fún aya mi ní ìṣẹ́gun. Somebody pray for your victory. Ẹ fún mi ní ìṣẹ́gun. Ìṣẹ́gun kó ṣẹlẹ̀ ní ayé mi. Ìṣẹ́gun kó ṣẹlẹ̀ ní ọ̀nà mi. Ní orúkọ Jésù. Olúwa, fún mi ní ìṣẹ́gun. Ìṣẹ́gun tó ti fi ẹ̀jẹ̀ rà fún mi. Yeah, ìṣẹ́gun tó ti the victory that he has purchased for you through his blood. Nípa ẹ̀jẹ̀ rẹ̀. Olúwa, fún mi ní ìṣẹ́gun. Ríkà payabayaba. Ẹ fún mi ní ìṣẹ́gun. Somebody pray for your victory. Ẹnìkan gbàdúrà fún ìṣẹ́gun rẹ̀. Ẹnìkan gbàdúrà fún ìṣẹ́gun rẹ̀. Ayaba sato yaba lo peruse tekelebo matoto tolikelebo masonto tolikelebo la prendo sikelebo masonto lemeketelebo. Abala ńlá ni kò gbàdúrà pé kí Ọlọ́run kó fún ọ ní ìṣẹ́gun yẹn. Olúwa, fún mi ní ìṣẹ́gun. Give me victory. Give me victory. Give me victory. Ní orúkọ Jésù. Give me victory. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Adékúnlé Oyèyẹmí, k'Olúwa kó fún yín ní ìṣẹ́gun. K'Olúwa kó fún yín ní ìṣẹ́gun. K'Olúwa kó fún yín ní ìṣẹ́gun. Adékúnlé Oyèyẹmí, k'Olúwa kó fún yín ní ìṣẹ́gun. Kí Olúwa kó fún yín ní ìṣẹ́gun. K'Olúwa kó fún yín ní ìṣẹ́gun. K'Olúwa kó fún yín ní ìṣẹ́gun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó dúró tì mí, ó ń bẹ lẹ́yìn mi o, bàbá. Ó dúró tì mí sẹ́ nínú ayé, mo dúpẹ́. Ó ń bẹ lẹ́yìn mi o, bàbá, àjíǹde àtìyè. Ó ń bẹ lẹ́yìn. Óyá, óyá, óyá o. Ó dúró tì mí, ó ń bẹ lẹ́yìn mi o, alágbára. Ó dúró tì mí, ó ń bẹ lẹ́yìn mi o, àjíǹde àtìyè. Ó ń bẹ lẹ́yìn mi. Ó dúró tì mí o, ó ń bẹ Àti ó ń bẹ lẹ́yìn. Óyá, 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 ó dúró tì mí. Ó ń bẹ lẹ́yìn mi. Ó dúró tì mí. Ó ń bẹ lẹ́yìn mi o. Àjíǹde àti ó ń bẹ lẹ́yìn mi. Àjíǹde àti Jésù. Óyá, óyá, àjíǹde àti ó ń bẹ lẹ́yìn mi. Àjíǹde àti bàbá mi ó ń bẹ lẹ́yìn mi, Olódùmarè. Àjíǹde àti ó ń bẹ lẹ́yìn mi. Àjíǹde àti alágbára ó ń bẹ lẹ́yìn rẹ. Óyá, óyá o, àjíǹde àti ó ń bẹ lẹ́yìn mi. Lórí ọmọ o, lórí iṣẹ́, ó ń bẹ lẹ́yìn rẹ o. Àjíǹde àti ó ń bẹ lẹ́yìn mi. Ẹ pé orúkọ Jèhófà, àjíǹde àti ìyè. Fún mi ní ìṣẹ́gun, give me that victory táyé mi ń fẹ́ yìí. Àjíǹde àti ìyè, fún mi ní ìṣẹ́gun. The resurrection and life, give me that victory. Mo fẹ́ ní ìṣẹ́gun. Mo fẹ́ ní ìṣẹ́gun. I want to have that victory over that failure. Lóògùn àìrọ́mọbí yẹn, lóògùn àìráláàánú, àìrólóore yẹn. Èmi náà fẹ́ rí ìṣẹ́gun. Give me that victory. Olúwa, fún mi ní ìṣẹ́gun. Ẹ bí orúkọ Jésù, fún mi ní ìṣẹ́gun. Ẹ sọ fún Ọlọ́run, fún mi ní ìṣẹ́gun. Olúwa, fún mi ní ìṣẹ́gun. Olúwa, fún mi ní ìṣẹ́gun. Olúwa, fún mi ní ìṣẹ́gun. Fún wa ní ìṣẹ́gun. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run, fún mi ní ìṣẹ́gun. I need a victory for my life. Mo need ìṣẹ́gun. Mo nílò ìṣẹ́gun Olódùmarè. Somebody pray that prayer. Àjíǹde àtìyè, fún mi ní ìṣẹ́gun ńlá ní orúkọ Jésù. Olúwa, fún mi ní ìṣẹ́gun. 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 Ẹni ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ má gbàgbé o, today is the first Sunday of, no, Sunday, first Saturday of the month. I want, if you have testimony, please, you can text. Let me just put it out there so you can see. So if you have testimony, tó bá ní ẹ̀rí, testimony ni o, kò ń ṣe prayer point o. Hallelujah. Testimony ni o. So testimony ni. So if you have testimony, you can just text that number. Is it right? Yeah. Text that number. Testimony ni o. So if you have testimony, if you dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, I know some people, you can text that number. Mo ní testimony o. Mo ní testimony. So you can give times to it. And ẹnìkan náà, I don't know, bá ṣe ń kọrin yẹn, mi mọ̀ bóyá ọ̀rọ̀ 60, 60, bóyá 60, bóyá tí máa yẹ ẹni tí mò ń sọ̀rọ̀, bóyá ẹ fẹ́ pé 60 lọ́dún yìí ṣá, ọ̀rọ̀ 60 ṣá, pé 60, 60, ọ̀rọ̀ 60, mi mọ̀ bí ọ̀rọ̀ 60 sì jẹ́, ṣùgbọ́n mo gbàdúrà lórúkọ Jésù, ohun tó bá jẹ́nu ayé rẹ kó jẹ́ fún ìṣẹ́gun. Let it be victory over your life. Kí ọ̀rọ̀ 60 yìí kó jẹ́ fún ìṣẹ́gun, kí ayé má ṣe dẹ́ ẹ̀mí rẹ lẹ́gbọ̀dọ̀. Ohun tó rí tó wà wájú, lórúkọ àkàsọ̀ fún rere, kí ayé yín kó gùn ún. Mo gbàdúrà fún ẹni yìí, gbogbo ìpinnu àbá ọ̀tá pé kí ìlérí má ṣẹ, pé kí ayé ẹni má rí ayọ̀ yìí, lórúkọ Jésù, ọ̀run kó yí dànù. Let Jehovah God destroy the plan. Let Jehovah God destroy the plan. Let Jehovah God destroy the plan. Let great things happen to you. Kí oore kó ṣẹlẹ̀ fún ayé yín. Kójú má ṣe tì yín o. Kí ayé má ṣe béèrè pé Ọlọ́run ti yín dà. Gbogbo ọjọ́ ẹni lórúkọ káyé ẹni mọ ayọ̀, kó má ṣe mọ ẹkún. Kójú má ṣe tì yín o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, orúkọ Olúwa, tú ayé mi ṣe. Father, turn my life around. Olúwa, tú ọ̀nà mi ṣe lónìí. Ẹ tú ayé mi ṣe. Ẹ tú ilé mi ṣe fún mi. Ẹ tú ayé mi ṣe. Ọlọ́run tó máa ń tú orí èèyàn ṣe, tú orí mi ṣe. Ask the Lord to repair. Ask the Lord to renew. Ẹ tú ayé mi ṣe. Nínú oṣù yẹn, tó rí mi ṣe. Kọ́dún tó parí, ẹ tó rí mi ṣe. Ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ tú orí mi ṣe. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà. Orúkọ Jésù, kó tó rí rẹ ṣe. Ẹ pé orúkọ Jésù kó tó ayé rẹ ṣe. Sọ fún Ọlọ́run alààyè, Ọlọ́run Ísírẹ́lì, tó rí mi ṣe. Ẹ pé orúkọ Jésù, Olúwa, tó rí mi ṣe. Olúwa, tó rí mi ṣe.
Tó ayé mi ṣe, jẹ́ kí n ní ayọ̀ tí mò ń fẹ́. Ayọ̀ lẹ́nu iṣẹ́ tó ń gbàdúrà pé kọ́lọ́run bá lè fún ẹ iṣẹ́ yẹn, pé tọ́lọ́run bá lè fún ẹ lọ́mọ yẹn. Whatever thing that you are trusting God, let God of heaven kó fún ẹ ní ayọ̀ yẹn. Olúwa tó rí mi ṣe lórúkọ Jésù. Olúwa tó rí mi ṣe. Olúwa tó rí mi ṣe lórúkọ Jésù. Màtátátátátátá làpàtókòtò teketekele moko payakaba. Ẹ pé orúkọ Jésù. Ní orúkọ Jésù, ẹ tó rí mi ṣe. Somebody pray. Ẹ tó ayé mi ṣe lórúkọ Jésù. Ó yá, ó yá, Ọlọ́run mi, tinútinú ni kò ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, tinútinú ni kò ràn mí lọ́wọ́ sẹ́. Gbé mi ṣe kòǹgẹ́ olóore èmi. Ai, màṣẹ tètè tètè yàrá. Ọlọ́run mi o, mo ní tinútinú ni kò ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, tinútinú ni kò ràn ayé àwọn èèyàn yìí lọ́wọ́. Gbé wọn ṣe kòǹgẹ́ olóore wọn. Ìrànlọ́wọ́ kò dé fún ayé yín sẹ́. Gbàdúrà. Ó dàn kí ìlérí Ọlọ́run kó ṣe mọ́ ọ lára o. Ó dàn kí ayọ̀ rẹ kó pọ̀ rẹpẹtẹ. Ọlọ́run mi, tinútinú ni kò ràn wá lọ́wọ́. Gbé wa pé kòǹgẹ́ olóore wa. Gbogbo ènìyàn ń sọ pé ọlọ́lá ni ọ́. Pásítọ̀ yìí sọ pé ọlọ́lá ni ọ́. Bàbá o, jẹ́ kọ́lá rẹ̀ hàn o lórí ilé mi o bàbá. Ó yá, ó yá o, gbogbo ènìyàn ń sọ pé Jésù ọlọ́lá ni ọ́. Wọ́n ní o lè ṣe. Gbogbo ènìyàn ń sọ pé ọlọ́lá ni ọ́. Ó jẹ́ kọ́lá rẹ̀ hàn o lórí iṣẹ́ mi o bàbá. Ọlá Ọlọ́run kó hàn nínú ayé yín. Gbogbo ọ̀rọ̀ táyé sọ pé kò lè látúnṣe, kọ́ Ọlọ́run kó túnṣe lọ́wọ́lọ́wọ́. Gbogbo ọ̀rọ̀ táyé sọ pé ó ti parí, kọ́ Ọlọ́run kó bẹ̀rẹ̀ rẹ̀. Gbogbo ènìyàn ń sọ pé ọlọ́lá ni ọ́. Ọ̀rọ̀ rẹ̀ sọ pé kó lè ṣe Olódùmarè bàbá. Ó yá, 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 jẹ́ kọ́lá rẹ̀ hàn lórí àgbàdua. Gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́. Gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́. Bàbá o, jẹ́ kọ́lá rẹ̀ hàn lórí iṣẹ́ mi ò bàbá. Ọlá Ọlọ́run kò fara nínú ayé àwọn èèyàn lórí ọmọ. Ọlá Olódùmarè kò fara lẹ́nu iṣẹ́ nínú ayé àwọn èèyàn yìí. Jẹ́ kọ́lá rẹ̀ hàn lórí, ó yá, lórúkọ Jésù. Jẹ́ kọ́lá rẹ̀ hàn lórí ilé mi ò bàbá. Jẹ́ kọ́lá rẹ̀ hàn lórí iṣẹ́ mi Olódùmarè bàbá mi. Jẹ́ kọ́lá rẹ̀ hàn lórí ilé mi ò bàbá. Jẹ́ kọ́lá rẹ̀ hàn lórí ayé wa Olódùmarè, Olódùmarè bàbá. Jẹ́ kọ́lá rẹ̀ hàn lórí iṣẹ́ mi ò bàbá. Ẹ pọ orúkọ Jésù. Ọlọ́run farahàn. Olúwa tó ayé mi ṣe. Let your glory shine in my life. Ó gbọ́dọ̀ tún jẹ́ ọmọ Ọlọ́run kí ìyà máa jẹ ọ́ pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí Ọlọ́run ní yìí, kí wọ́n á pèrè àmì lọ́mọ Ọlọ́run, kí ìyà wá jẹ mí. Lóòótọ́, Bíbélì ò sọ pé we will not go through things in life. Kò sì lè má sọ fún ẹ pé àní la nǹkan kọjá àpé why me, why me? Ó sọ bẹ́ẹ̀ pé a là nǹkan já. Even though tó ṣèlérí ó ju gbogbo nǹkan gbà, òun ní ayọ̀ fún wa lọ́run. That's the first promise of God for every one of us. Ìjọba Ọlọ́run ìkíní. Kò sọ pé àní la nǹkan kan já, ṣùgbọ́n sọ pé ní gbogbo rẹ̀ òun á wà pẹ̀lú wa. Ìṣe kò ní fún wa ní ìṣẹ́gun nú ẹ̀. Pẹ̀pẹ̀ why me, why? Normal, normal, normal ni. Jésù gan, Jésù Olúwa Ọlọ́run alààyè, ó là nǹkan kọjá. So ẹ tó bá sọ pé kò sí nígbàgbọ́ ní là nǹkan kọjá yẹn, ah, irọ́ ni o. Kò sí èèyàn ńlá nǹkan kọjá o. Pé ayé onígbàgbọ́ ẹ wá, ẹ bá dọ́ Jésù, gbogbo ẹ̀ á dáa, everything is gonna be fine. No, no, no. That's a good story. Ó lè sound well, but kò rí bẹ́ẹ̀ o. No, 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 no. Kò rí bẹ́ẹ̀. Èèyàn lè dọ́rọ̀ Jésù nǹkan kí ìṣòro kan tún bẹ̀rẹ̀. Mo ti sọ fún mi lẹ́nìkan ní tó bá dóun bá ti gbàdúrà, lógún máa ń le fóun sí.
So ó wá ní kò wọ́n ò ní gbàdúrà mọ́. Ẹnu ara ẹ̀ náà ló fi sọ fún mi o pé tó bá gbàdúrà báyìí, pásítọ̀, tí bá gbàdúrà, kí ni àwa lè burúkú burúkú burúkú. Ẹ òun á kú better kó má wá gbàdúrà. Ogun amúnilẹ́rù ni. Ó ti mọ̀nà àbáyọ fún ayé rẹ pé you want to be free. Ká ló wá lè múra dáadáa, kó wá gbà, kó wá takú tí kó wá fi takuọ́lọ́jì, kó gbọ́nu takuọ́lọ́jì lọ pé mi ì ní lọ bí Jacob. Ogun yẹn á dẹ̀ ṣẹ́. Ogun ohun alẹ̀ mọ́, ogun yẹn alẹ̀ mọ́ ni. Má gbàdúrà kankan. Ọ̀pọ̀lọpọ̀ mi gbàtà bá gbàdúrà tán, máa pé mo ti àgbà tí mo tún gbàdúrà tán, mo tún wá làlàkàlà, ogun yẹn máa ṣe. Ogun ohun alẹ̀ ni. Ó ti mọ̀ pé ọwọ́ ẹ̀ ti fẹ́ bọ́. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀, many of us, gbàtọ́ wà èèyàn á lọ relax. Ká mi èèyàn má jẹ́ kí n ṣe kí ni yẹn, kó wá tẹra mọ́, kó wá tó wá, kó wá gbàgbọ́ sí, increase your fire. Wà á rí pé ogun yẹn á pòórá. Ohun alẹ̀ ní akọ alẹ̀ pé ok, ìwọ kẹ́ o rò pé ó lè o tún gbàdúrà yẹn. Ẹ pọ̀ orúkọ àkókò ti tó. Ọlọ́run, ní tú ayé mi ṣe, jẹ́ kí ọlá rẹ farahàn ayé mi. Àkókò ti time, o God, tó orí mi ṣe, jẹ́ kí ọlá rẹ farahàn lé mi. Àkókò ti tó, Olúwa, jẹ́ kí ọlá rẹ farahàn lé mi. Ẹ pọ̀ orúkọ Jésù. Àkókò ti tó, Olúwa, jẹ́ kí ògo rẹ bú jáde nínú ayé mi. Ògo Olúwa àtẹwà rẹ bú jáde. Ìlérí ṣẹ mọ́ mi lára. Ìlérí ṣẹ mọ́ mi lára. Ìlérí Ọlọ́run ṣẹ mọ́ mi lára pé mi ní jìyà kú. Ẹ pọ̀ orúkọ Jésù. Ìlérí Ọlọ́run ṣẹ mọ́ mi lára pé mi ní sọkún. Ìlérí Ọlọ́run ṣẹ mọ́ mi lára pójú ò ní tì mí. Àní gbàdúrà. Ìlérí Ọlọ́run ṣẹ mọ́ mi lára pé ìró ayọ̀ ní ìró ayọ̀ ní ilé mi ni. Let the promise of God ní kapa fulfilled in my life. Ìlérí Ọlọ́run ṣẹ mọ́ mi lára pé àwọn ọmọ mi orí ni wọ́n, pé wọn ò ní ṣe ewu. Ọlọ́run máa sọ bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Ìlérí Ọlọ́run ṣẹ mọ́ mi lára pé ó fẹ́ ó gbàbẹ̀ fún mi. Ó níbi tí n bá ti fẹsẹ̀ mi tẹ̀ ní ó gbà fún mi ní ìní. You take it as possession for me. Ó gbà fún mi ní ìní. Ó sọ pé ojú àti yóò ṣàánú fún mi ní. Ẹ pé orúkọ Jésù. Ìlérí Ọlọ́run ṣẹ mọ́ lára pé mi kì ò ní kú ikú kan, pé mi ó yè ní. Níbo ló wà sẹ́? Ìlérí Ọlọ́run, let the promise of God fulfill in my life. Ìlérí Ọlọ́run ní orúkọ Jésù pé kò sí ohun ìjà olóró kan èyí tá ó ṣe sí mi, èyí tí ó ràn mí tọmọtọmọ, tayátayá, tilétilé, tẹbí tará àti gbogbo àwọn èèyàn tó wà ní àdúrà yìí ní orúkọ Jésù. Ìlérí Ọlọ́run ṣẹ mọ́ mi lára ní orúkọ Jésù. Let the promises of God fulfilled in my life. Somebody pray. Ìlérí Ọlọ́run ṣẹ mọ́ ilé mi lára. Ai màkàí màsáyà, porúkọ Jésù dára. Ó mẹkẹtẹkẹtẹ lòbàrú pátákátá ní orúkọ Jésù. Ìlérí Ọlọ́run ṣẹ mọ́ mi lára, ṣẹ mọ́ mi lára, ṣẹ mọ́ ayé àwọn èèyàn yìí lára. Bó gbà wá, bójú kì yóò tì wá, bó ṣẹ́gun fún wa, bí ó la ọ̀nà níbi tí ò sí ọ̀nà ní orúkọ Jésù. Abala ńlá ni ó gbàdúrà pé kí ìlérí Ọlọ́run nínú ọ̀rọ̀ rẹ̀ ìkàtà yàrá kó ṣẹ mọ́ lára. Ìlérí Ọlọ́run pé ojú mi ni ó fi rí, pé kì yóò di ọ̀dọ̀ mi, pé etí mi ni ó fi gbọ́, pé kì yóò wọlé tọ̀ mí wá. Ìlérí Ọlọ́run ṣẹ mi lára, ṣẹ mọ́ mi lára. Olúwa, jẹ́ kí ìlérí rẹ̀ ṣẹ mọ́ àwọn èèyàn yìí lára ní orúkọ Jésù, nínú ayé ọmọ wọn, nínú ilé wọn, lórí iṣẹ́ wọn, lórí ọ̀nà wọn gbogbo. Ọlọ́run lánàá ó gbàdúrà kí ìlérí ọ̀rọ̀ rẹ̀ kó ṣẹ mọ́ lára. Bẹ́ẹ̀ ni ìlérí Ọlọ́run ó ṣẹ mọ́ lára. Ìlérí Ọlọ́run yóò ṣẹ mọ́ ayé ẹ̀ lára lórílẹ̀‐èdè yẹn, bí ọ̀nà ó là fún ọ pé lẹ́nu iṣẹ́ yẹn, ìlérí Ọlọ́run pé yóò ṣẹ, pé ò ní sọ ikún, pé ò ní banújẹ́, pé ìró ayọ̀ ni láwùjọ àwọn olódodo, sound of joy. Ìlérí Ọlọ́run kò ṣẹ mọ́ ọ lára. Ìlérí Ọlọ́run kò ṣẹ mọ́ ayé rẹ lára. Ìlérí Ọlọ́run kò ṣẹnu lé rẹ ní orúkọ Jésù. Kí gbogbo ọfàkọ́fà kó padà, kí gbogbo ètekéte kó bàjẹ́, kí gbogbo ọwọ́ ìkà ènìyàn kó kúrò, kí gbogbo ọwọ́ ìbànújẹ́ kó di asán. Ìlérí Ọlọ́run kó ṣẹ mọ́ lára. Ìlérí Ọlọ́run kó ṣẹ mọ́ lára. Ìlérí Ọlọ́run kó ṣẹ mọ́ lára. Kí ọ̀nà rẹ kó là. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa sọ pé ojú kì yóò tì ọ́, ojú ò ní tì mí. Olúwa ti sọ pé ojú kì yóò tì mí, ojú ò ní tì ọ́, ojú ò ní tì ọ́. Gbogbo ohun ìtìjú ní ayé ẹ lónìí, gbogbo ohun tó ò ní, èyí tó ti di ìtìjú, those things Gbogbo tó ò ní, tó ti fa ìtìjú, tó ti fa ẹkún nínú ayé rẹ lónìí, lórúkọ Jésù, kó di asán. Ọwọ́ Olúwa lórúkọ Jésù kó farahàn nínú ayé rẹ. Ọwọ́ Olúwa kó farahàn lórí iṣẹ́ rẹ. Ọwọ́ Olúwa kó farahàn nínú ilé rẹ. Olúwa kó gbé orí rẹ sókè. Gbogbo èèyàn yìí, lórúkọ Jésù, Olúwa kó gbé orí yín sókè. Ní orúkọ Jésù, gbogbo èèyàn yìí, lórúkọ Jésù, kó Olúwa kó gbé orí yín sókè. Ayé yín lórúkọ pé kó bẹ̀ sí ṣe rere. Ayé yín kó bẹ̀ sí dára. Ayé yín kó bẹ̀ sí dára. Ayé yín kó bẹ̀ sí dára. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Kí n tó súre fún yín, kí n tó gbàdúrà, ẹ̀yin tẹ́ ní testimony yẹn, ẹ rántí pé I've seen people that 30 text already, and taba dẹ̀ ń sọ, please, yẹ ká àkókò ti lọ. Ṣókí ni, ó lọ sókè, ó lọ sílẹ̀, ẹ fìyẹn lẹ̀ báyẹn. Ohun tó Olúwa ṣe inú ayé mi rè, ohun tó Olúwa ṣe ní kíákíá. Bẹ́ẹ̀ ni, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ṣé kí lọ́bẹ̀ oge. Hallelujah. Ẹ má fọ Ọlọ́run á ràn wá lọ́wọ́. So I'm going to open the line now and I will just pray for you. So let us do that quickly, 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 quickly. Remember, this is not a prayer request. So after you can come in that, but let's do it quickly. Ká fògo Ọlọ́run hàn fún tó Olúwa ṣe. Gbogbo yẹn, ká kọ́ dúpẹ́ fún Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wà lẹ́rìí. Thank him. Even though pa mi tí mọ nǹkan tí màá mi ọmọ tí mo ṣe ń gbàdúrà, pastor kò tí ì ṣe láti jọ yìí. Ohun tó máa kí ni yẹn ò tí tí n bá gbọ́ yẹn, ó máa ń I don't like it. Kò yẹ kí mi ìfẹ́ gbọ́ o, ah, it's okay, but mo fẹ́ kọ́ Ọlọ́run kó ṣe àánú kí gbogbo Ọlọ́run ṣe lè kó wọn á fún wa ní ẹ̀rí. Ẹ sọ fún Ọlọ́run, mo dúpẹ́ pé ọ̀rọ̀ mi yóò dayọ̀. Thank him fún tó ń ṣe. Ìwọ̀n tó tẹ̀ tí ìlẹ́rìí yẹn, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ pé ọ̀rọ̀ mi òun ṣiṣẹ́ lórí ẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo dúpẹ́ pé òun ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ mi. Mo sọ pé wàá parí ẹ̀ torí pé o sọ pé wọ́n tó bá bẹ̀rẹ̀ iṣẹ́ rere ló máa ń parí ẹ̀. Ò ní ṣe ayé mi láàbọ̀. Ọlọ́run, mo dúpẹ́ pé ò ní ṣe ayé àwọn ọmọ mi láàbọ̀. Ah ah, ò ní dá mi fún ìyà jẹ. Ìtìjú jìnnà sáyé mi. Lift your voice and thank the Lord pé ẹ̀rí mi ó jáde, pé ẹ̀rí mi ó wà, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Let me see. Okay, I'll put this thing so I can able to listen. Oh no, okay, if I put this one, ẹ hold on. Ǹjẹ́ gbogbo èèyàn ń gbọ́? Oh, I should put it on speaker. Okay, no, let me put it on. Let me just, don't let me use this. I don't have to use this. Okay, let me just, oh, okay, connect to it. Okay, no, yes, ma'am.
Yes, sir. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ṣe nínú ayé mi láti ìgbà tí mo ti dé ìlú yìí. Mo dúpẹ́, mo fi ògo fún Ọlọ́run Elédùmarè, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ìpè, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yìí náà sà. Mo ní on the 18 of last month, mo di complete citizen of Canada. Mo ti lọ fún ceremony mi. Before then, yeah, ibi tí mo ti ń ṣiṣẹ́ part time ni mo dẹ̀ sọ fọ́lọ́run pé kọ́lọ́run fún mi ní full time, kí èmi náà kí n entitled sáwọn benefit tó wà ńbẹ̀. Mo dẹ̀ gbà ní the same last month náà, Ọlọ́run ṣe fún mi. Mo wá dá ọpẹ́ padà fún Ọlọ́run Elédùmarè pé nítorí pé ó ṣe, nítorí pé àánú rẹ̀ dúró láéláé. Ìdí ọpẹ́ mi nìyẹn.
Olúwa ṣeun. Ọlọ́run á gbé ọ̀gá àwọn dúpẹ́ fún oore tó ṣe inú ayé wọn, pé ìwọ Ọlọ́run gba orílẹ̀-èdè yẹn fún wọn, ó sọ bẹ́ẹ̀ dé ibẹ̀ fún wọn láyé. Wọ́n gbé fún lẹ́nu iṣẹ́ wọn. Jésù gbọ́ ọpẹ́, Jésù gba àyè, Jésù gbọ́ ọpẹ́, Jésù wọ́n dá ọpẹ́ padà. Jésù gbọ́ ọpẹ́ yìí lórúkọ Jésù. Ọpẹ́ yìí kó pọ̀ sí, ọpẹ́ yìí kó pọ̀ sí ní gbogbo ọ̀nà. Ire tó ń bọ̀ níwájú yín kó tẹ̀ yín lọ́wọ́. Ire tó ń bọ̀ níwájú yín kó tẹ̀ yín lọ́wọ́. Ire tó ń bọ̀ níwájú yín kó tẹ̀ yín lọ́wọ́. Kí inú yín kó dùn, kọ́kàn yín balẹ̀, kójú má ṣe tì yín. Ire tó ń bọ̀ níwájú yín kó tẹ̀ yín lọ́wọ́. Ire tó ń bọ̀ níwájú yín kó tẹ̀ yín lọ́wọ́. Bẹ́ẹ̀ la rí fún yín. Ọpẹ́ yín yóò pọ̀ sí, bẹ́ẹ̀ ni ó rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. God bless you, ma. God bless you, ma. Yes, ma. Ẹ jẹ́ kí am I going to do it? Mo ní àwọn èèyàn text me. I don't say you should call. Let me take this number off quickly because you just begin to come. Because we are okay. Let me see. I look at it. Okay. Àwọn tó ti text pé àwọn fẹ́ dúpẹ́, àwọn ní kó kọ́kọ́ pè. Ẹnìkan náà wọ́n text, wọ́n ní, "Good morning, sir. More anointing in the name of Jesus Christ. I want," okay, let me take this one out so I can able to look at it.
Hello.
Hello.
Ló wà.
Hello.
Yes ma, yes ma.
Ẹ káàárọ̀, Daddy.
Ẹ káàárọ̀ ma.
Ẹ ṣe ẹ̀kọ́ àdúrà lórí wa o.
Yes ma, Jésù.
Olúwa tún máa ságbára dọ̀tun sá.
Àmín Jésù.
Ah, mo ní kí n dúpẹ́ pé ọmọ mi ó ṣe exam, ó pass, ó ṣe board, ó pass. Kódà iṣẹ́ títí dúró dé tó tún máa bẹ̀rẹ̀ ní next month. Mo dúpẹ́ pé bá gbà tí mo sì wọ inú àdúrà yìí, Ọlọ́run ò dojú tì mí. Mo dẹ̀ ń ṣe ládùúrà pé gbogbo wa lórí platform a máa rí ẹ̀rí jẹ́ lórúkọ Jésù.
Amen, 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 amen. Lórúkọ Jésù, a gbé ọ̀gá fún ohun tó ṣe inú ayé ọmọ yìí o. Ìwọ tó pọ̀ ní pàtàkì ẹni máa ń sọ̀rọ̀ gbọ́ pẹ́. Wọ́n dá ọpẹ́ padà fún wọn. Wọ́n dá ọpẹ́ pé ìwọ wọ́n dá ọpẹ́ padà fún wọn Jésù. Jésù gba ọpẹ́ yìí, Jésù gba ìyìn.
Àmín Jésù.
Ọpẹ́ ìjó ṣe ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run. Ọpẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run. Ayé ọmọ náà kó tẹ̀síwájú. Lórúkọ ayé ọmọ náà kó tẹ̀síwájú. Ayé ọmọ náà kó tẹ̀síwájú. Ọkàn yín náà kó balẹ̀. Ààbò kó dájú lórí ayé yín. Olúwa kó fi ààbò rẹ̀ yí yín ká. Kí ni yín kó dùn sí. Lórí ohun tẹ́ tún ń gbàdúrà fún, kọ́lọ́run kó yanjú ẹ̀. Ohun tẹ́ tún ń béèrè fún, ọ̀run kó yanjú ẹ̀. Ibi tẹ́ tún ń gbàdúrà sí lórí ọmọ, kọ́lọ́run kó yanjú ẹ̀. Kí Ọlọ́run kó dá yín lóhùn, kó ṣe é fún yín, kó múnú yín dùn. Ibi tẹ́ tún ń gbàdúrà sí lórí ọmọ, kọ́lọ́run kó yanjú ẹ̀. Kó Olúwa kó ṣe ìyanu, kó ṣe é, kó ṣe é, kọ́kàn yín kó balẹ̀, kẹ́ ẹ rí ẹ̀rí náà jẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Olúwa máa ṣagbára dọ̀tun sá.
Jésù ṣeun ma, Jésù ṣeun, Jésù ṣeun, Jésù. Yes ma, God bless you. Okay, yes ma. Let me see what else again. Let's see. And okay. Let me look at the WhatsApp. Ta ló? Okay. Ẹnìkan náà. Okay, let me take this call. Okay, hello, hello, sir.
Hello, sir.
Yes sir. Ẹ pẹ̀lẹ́ o.
Yeah, ẹ rà sir. Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ Olúwa, sir.
Olúwa kúṣẹ́, Olúwa kúṣẹ́.
Ẹ ṣé gan, sir. Ẹ ṣé gan fún àdúrà yín, sir.
Jésù ṣeun.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ààbò ẹ̀ lórí mi, fún ọwọ́ ẹ̀ lára mi. Mo rí jẹ, mo rí mu, mo rà rà, mi ò gbọ́rọ̀ bí sí àwọn tó wà nílé.
Jésù ṣeun.
Àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ ò gbọ́rọ̀ bí sí mi. Mo dúpẹ́, ìdí ọpẹ́ mi lélẹ̀, sir.
Jésù ṣeun. Jésù ṣeun. Ọlọ́run á gbé ọ̀gá fún ayé wọn o, bàbá á gbé ọ̀gá fún tó ń ṣe o. Jésù gbọ́ pẹ́.
Ṣé bàbá.
Arákùnrin dá ọpẹ́ padà fún ọ. He returned all the glory back to you. Olúwa gba ọpẹ́ yìí, Olúwa gbà yín. Ìlérí ọ̀rọ̀ rẹ̀ kò ṣẹ mọ́ yín lára o. Inú ẹ̀yin kò dùn.
Àmín.
Ohun tẹ́ ẹ̀ ń fẹ́, Ọlọ́run yóò ṣe fún yín. Ohun tẹ́ ẹ̀ ń gbàdúrà fún, ọ̀nà rẹ̀ yóò là. Ojú ò ní tì yín.
Amen.
Ire yóò kanlẹ̀kùn lé yín. Ire yóò kanlẹ̀kùn ọ̀nà yín. Olúwa yóò mú yín pa ìtàn tuntun. When you look back to your life, you have a good story. It will be an happy ending story. Yóò mú èrè wá.
Amen.
Gbogbo tẹ́ ń là kọjá nísinsìnyí, Ọlọ́run yóò sọ àdàyọ̀ fún yín. Ojú ò ní tì yín. Ojú ò ní tì yín. Ojú ò ní tì yín.
Àmín Jésù.
Ìlérí ọ̀rọ̀ rẹ̀ yóò ṣẹ mọ́ yín lára.
Àmín Jésù.
Ìlérí ọ̀rọ̀ rẹ̀ yóò ṣẹ mọ́ yín lára. Ìlérí ọ̀rọ̀ rẹ̀ yóò ṣẹ mọ́ yín lára. Gbogbo tó wà níwájú tó lòdì, k'Ọlọ́run kó mú kúrò. Ẹ ó yè o. Ẹ ó yè.
Àmín.
Ẹ ó yè. Ẹ ó yè. Ọ̀rọ̀ rẹ̀ sọ pé àní kú ikú kò kan. Ẹ ó yè.
Àmín.
Ẹ ó yè. Oore ọ̀fẹ́ dájú lórí ayé yín. Ọkàn yóò balẹ̀. Jésù Olúwa wa. Àmín, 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 àmín.
Àmín.
Jésù. God bless you, sir. God bless you. Ẹ ṣé. Let me see. I'm trying to look at it. Ẹ má bínú. Somebody, let me look at. Okay, I have a testimony too. Okay, you can call that person that have a testimony. Ẹ lè pè. You can call. Let me look at your number. Let me see. You can call to that end the four number to end ní 440. Yeah. You can call if you ever want to share. Okay, let me look at it as I can to me. Okay, I think somebody texted yesterday, so I can able to get him. Later is Mori. Okay. Okay, now this one. Okay, one thing. Okay, let me see. All right, I'm going. God bless you. And then, yes, ma'am.
Hello, sir.
Yes, ma'am. Yes, ma'am.
Yes, sir. Èmi náà ní testimony, sir, láti UK ni mo ti ń pè.
Okay.
And then testimony yẹn lórí ọ̀rọ̀.
Iṣẹ́ mi, iṣẹ́ ọkọ mi ni. Actually, kò pẹ́ púpọ̀ tọ́lọ́run ṣe ọ̀rọ̀ ilé fún wa. So financially, ó dàbí ìgbà tó yẹ pé things are a bit, ẹ mọ̀ téèyàn bá ṣe ra ilé. Then along the line, ìwé tá a fi ń ṣiṣẹ́, a ṣì ń renew. So ìwé ọkọ mi ó yẹ kó due ní end of this month. So and then kò sí ibi iṣẹ́ tó máa ń fẹ́ gba pé kéèyàn fẹ́ renew, tó bá ti renew within 6 months kó tó di pé ìwé yẹn jóná tán, hardly ló máa fi lè change iṣẹ́. So ní ibi iṣẹ́, wọ́n wá lọ fẹ́ change contract. Contract tán dẹ̀ bá change yẹn kò lè wá okay fún. So wọ́n wá ní okay, tí ò bá fẹ́ contract yẹn ńkọ́, wọ́n máa lé ẹ̀ redundant. So wọ́n ti fún ní date pé on the 22nd of last month, which was July, ni wọ́n máa lé ẹ̀ redundant. So tó bá dẹ̀ ti rí bẹ́ẹ̀ yẹn, ṣe mọ̀, ó máa difficult fún láti ríṣẹ́ mi. So financially, I will be the one, iṣẹ́ mi ò dẹ̀ lè kò lè gbé. So I was so anxious pé kí ló máa ṣẹlẹ̀, but to God be the glory, kó tó di on the 22nd yẹn, one of them yẹn bínú fi iṣẹ́ sílẹ̀ níbi iṣẹ́ ń bẹ̀. So wọ́n láti offer ẹ̀ ní ibẹ̀ yẹn pé okay, kó hold ibẹ̀ yẹn, so pẹ̀lú old contract. So I just want to thank God pé at least ìyẹn ṣì wà ń bẹ̀ for the meantime tó máa fi lè renew ìwé ẹ̀, then tó bá máa move on to the new job, that one will still be there. So ó fi mí lọ́kàn balẹ̀ nínú Ọlọ́run pé Ọlọ́run mọ ìbẹ̀rẹ̀ àti òpin ohun gbogbo. Then mo dẹ̀ tún fẹ́ dúpẹ́ lórí àwọn family mi tó wà ní Nàìjíríà, because gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, every time tí bá gbọ́, lọ́kàn mi máa ń ká sókè. I just want to thank God pé mi ò gba ìpè ìsárípè lórí àwọn àbúrò, ẹ̀gbọ́n àti ìyá mi mainly. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí daughter mi náà. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run because when we moved house, so kò a lè move ẹ̀ tó ló fẹ́ ṣe exam, a lè move ẹ̀ ní time yẹn. So Ọlọ́run ṣáà fún wa ní family kan. It's not a family tí mo lè sọ pé a really mọ̀ wọ́n, bọ́ Ọlọ́run ti mọ̀ síwájú. Mo ti help wọn rí, tọ́lọ́run ti fi wọ́n síbẹ̀ fún wa. So gbàtẹ́mi náà need the help, mo kàn sọ fún wọn ni pé kànjọ́, ṣé daughter mi lè dúró síbẹ̀ for one year ló fi dúró síbẹ̀ tó fi ṣe exam yẹn. I just want to thank God pé kò fa wàhálà fún wọn, òun náà dẹ̀ ní rí wàhálà, kò rí wàhálà lọ́hùn tó fi ṣe exam yẹn, tó dẹ̀ fi join wa ní ibi tá a wà nísìn. Ìdí ọpẹ́ mi rí, oríṣiríṣi ọ̀nà ni Ọlọ́run fi ń gbà tó fi ń dára nínú ayé mi, even though mo lè jẹ́ ẹni tí ò mú orí nígbà míì tí n bá ti rí àwọn nǹkan tó tún wà overwhelming, but mi ò ká sí kékeré ní àwọn ìtí mo dúpẹ́ lé lórí. Ọlọ́run gba ọpẹ́ mi lórúkọ Jésù.
Jésù ṣeun. Ọlọ́run á gbé ọ̀gá fún ohun tó ṣe, bàbá àyàn lógo. Ọlọ́run á dúpẹ́ fún ohun tó ṣe o, the return of the glory. Wọ́n á dá ọpẹ́ padà pé ìwọ ló náà nínú gbogbo, ìwọ ló bá wọn ṣe, ìwọ ló ń sọ̀rọ̀ ayé wọn, ìwọ ló ń tẹ̀síwájú náà ọ̀nà wọn. Ẹni máa Ísírẹ́lì gba ọpẹ́, ẹni máa Ísírẹ́lì gba ẹ̀yìn. Jésù gbọpẹ́, Jésù gba ẹ̀yìn, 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 Jésù gbọpẹ́, Jésù gba ẹ̀yìn. Orí yìí lórúkọ Jésù, wọ́n dá ògo padà fún ìwọ Ọlọ́run níbi tó bá ṣe ìdí tó wàá ṣe parí ẹ̀. Jésù gbọpẹ́, Jésù gba ẹ̀yìn. Orí gbogbo tọ́lọ́run ti ṣe inú ayé kó tẹ̀síwájú. Orí gbogbo tọ́lọ́run ṣe inú ayé kó pọ̀ sí. Ire Ọlọ́run kó pọ̀ sí inú ọ̀nà yín. Lórúkọ Jésù, kójú má ṣe tì yín, ọkàn yín kó balẹ̀. Kí ọwọ́ Olúwa kó wà lára yín. Lórúkọ Jésù, kó Ọlọ́run kó ṣe ohun ńlá, ohun tuntun kó ṣe fún yín. Bó tẹ̀ ń gba Ọlọ́run gbọ́ fún, kó ṣe kó yanjú ẹ̀. Lórúkọ Jésù, kó Olúwa kó múnú yín dùn lórí ọmọ, lórí ọkọ, lórúkọ iṣẹ́ náà, lórúkọ kó di ńlá. Lórúkọ kó Olúwa kó ṣe ìyanu tẹ́ ẹ̀ ń fẹ́ bẹ́ẹ̀ ti fẹ́ níwájú Olúwa, kó Olúwa kó ṣe fún yín. Kójú má ṣe tì yín o, ire kó pọ̀ sí bẹ́ẹ̀ láàrí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín. Ẹ ní jábọ́ lẹ́yìn rẹ̀ bó ṣe gbé yín pọ̀n, ẹ ní jábọ́, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. God bless you. God bless you. Yes, ma'am. I think, I don't know. Somebody, you can call if you want. If you have a testimony, you can call that you have tested already, or you want me to. I don't know. Okay, hallelujah. Hello, Baba ti ṣe o. Mo ti rí ẹ̀rí o. I don't know. The Lord has shown my son mercy. He has got the full ride offer from his birthday present. Okay, I think ẹnìkan nípa àwọn dúpẹ́ lórí ọmọ.
I don't know. Is that okay? I'm online now with you. Okay. Yeah. If you want to call, you can call. I don't know. Or you want me to read out? So ẹ jẹ́ kí n tún wò kàn sí. Let's see, let's see, let's see, let's see. Ẹ máa gbàdúrà, gbogbo yẹn tó ń gbọ́ mi náà, ẹ máa gbàdúrà pé, "Olúwa, mo fẹ́ lẹ́rìí. I want to have a testimony." Sọ fún Ọlọ́run bẹ́ẹ̀. "Olúwa, mo fẹ́ ní ẹ̀rí. I want to have a testimony. Olúwa, mo fẹ́ ní ẹ̀rí. Olúwa, mo fẹ́ ní ẹ̀rí. Olúwa, mo fẹ́ ní ẹ̀rí. Mo fẹ́ ní ẹ̀rí. Olúwa, mo fẹ́ ní ẹ̀rí. Mo fẹ́ ní ẹ̀rí. Olúwa, mo fẹ́." Ask the Lord, "Ọlọ́run, I want to have a testimony. Mo fẹ́ rí ọ̀nà ẹ̀rí. Mo fẹ́ ní ẹ̀rí lórí ayé mi." Begin to ask the Lord that Lord should give that testimony. Olúwa, fún mi ní ẹ̀rí, ẹ̀rí ńlá. Fún mi ní ẹ̀rí tèmi náà. Ìwọ Ọlọ́run ẹ̀rí. I want to have a testimony. Olúwa, mo fẹ́ ní ẹ̀rí. Ẹ sọ fún Ọlọ́run pé mo fẹ́ ní ẹ̀rí o. Ẹ pé Jésù bí tẹ wá sẹ́, gbogbo ènìyàn. Sọ fún Ọlọ́run pé mo fẹ́ ní ẹ̀rí. I want to have a testimony. Olúwa, mo fẹ́ ní ẹ̀rí lórí iṣẹ́ mi. I want to have a testimony. Mo fẹ́ ní ẹ̀rí lórí ilé mi. I want to have a testimony. Mo fẹ́ ní ẹ̀rí nínú ayé ọmọ mi. I want to have a testimony. Olúwa, kó fún àwọn èèyàn yìí ní ẹ̀rí. Orúkọ Jésù dáadáa. I want to have my testimony. Gbogbo tí mò ń gbàdúrà fún, ẹ̀yin ogun ọ̀run, ẹ mú lé mi lọ́wọ́. Begin to ask the Lord that Lord should grant you all what you are praying for. Gbogbo tí mo gbẹ́kẹ̀lé ọ fún, Ọlọ́run alààyè, ẹ ṣe fún mi. Ẹ ṣe fún àwọn èèyàn yìí. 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 Ní orúkọ Jésù, ẹ dá àwọn èèyàn yìí lóhùn. Let Jehovah God answer you. Olúwa kó dá àwọn èèyàn yìí lóhùn. Ní orúkọ Jésù, ilẹ̀kùn oore kó ṣí ní gbogbo ọ̀nà níwájú gbogbo àwọn èèyàn yìí. Let the doors for testimony begin to open now. Ní orúkọ Jésù, gbogbo tó ń gbàdúrà fún tó fi mú wánú àdúrà yìí, Ọlọ́run tó ṣèlérí pé òun ó dáhùn, ní orúkọ Jésù, kó bẹ̀ sí dáhùn. Ọlọ́run tó ṣèlérí pé òun ó gbọ́ àdúrà, kó bẹ̀ sí dáhùn. Gbogbo tẹ́ ń gbàdúrà fún ní orúkọ Jésù, that you are calling upon the name of the Lord, gbogbo tẹ́ ń gbàdúrà fún ní orúkọ Jésù lẹ́nu iṣẹ́ yẹn, gbogbo tẹ́ ń gbàdúrà fún nínú ayé ọmọ yẹn, gbogbo tẹ́ ń gbàdúrà fún lórí ilé yẹn, gbogbo tẹ́ ń gbàdúrà fún ní ọ̀nà yẹn, ní orúkọ Jésù, ọ̀nà àbáyọ yẹn, ah, makada yaba shandia lakontolimekẹntelebo mayanko tolimekẹsẹkẹlẹbo mayako vrota katayaba, ní orúkọ Jésù, gbogbo tẹ́ gba Ọlọ́run gbọ́ fún pé Ọlọ́run lè ṣe lè fún mi, ní orúkọ Jésù, ó yẹ ẹ gbà báyìí, ẹ gbà, ẹ gbà. Receive it in this mercy. Nínú àánú Ọlọ́run, ẹ gbà. Nínú orí ọ̀fẹ́ Ọlọ́run, ẹ gbà. Ní orúkọ Jésù, ọba tó mọ àìní ọmọ jọlọ ọmọ lọ, lórúkọ Jésù, kó dá yín lóhùn. Ọba tí máa ń ṣílẹ̀kùn níbi tí ò sí ọ̀nà, let it open the doors for your life. Ní orúkọ Jésù, maya patori mesonto lebekapa la prando sinke telebo maya patoke lebakata. Thank you, my good God. In Jesus' name we pray. Somebody say, "Good morning. I have the testimony. I thank God for his protection over my family. And also, I thank God for the journey for our papers that we have started last month. And I believe that it will do it in Jesus' name." Lórúkọ Jésù, ẹ̀rí yín lórí ìwé yẹn, kó Olúwa kó fi rọ̀ yín lọ́rùn. Ọba tó bẹ̀rẹ̀ rẹ̀, ọ̀run kó parí ẹ̀. Kẹ́ ẹ ráàánú gbà. Gbogbo igi ìdíwọ́ kó kúrò. Gbogbo igi ìdènà kó fi ọ̀nà lẹ̀. Let Jehovah God surprise you. Kó Olúwa kó yanjú ẹ̀. Olúwa kó yanjú ẹ̀ rọrùn. Ah, ah. Olúwa kó yanjú ẹ̀ rọrùn. Olúwa kó yanjú ẹ̀ rọrùn. Olúwa kó yanjú ẹ̀ ní rọrùn. Olúwa kó yanjú ọ̀rọ̀ yìí ní rọrùn. Lórúkọ Jésù, kẹ́ ráàánú gbà lórí ẹ̀. Ojú ò ní tì í. Bẹ́ẹ̀ ni ó rí o. In Jesus' name, our Lord we pray. Gbogbo yẹn náwó jáde. Ọlọ́run tó pọ̀ nípa tagbára, ayé àwọn èèyàn máa dọ́wọ́ rẹ̀. Wọ́n ti ń gbọ́ àdúrà, bá mi gbọ́ àdúrà wọn. Ìwọ tó fẹ́ gbogbo tó àwọn èèyàn tó fi wọnú àdúrà yìí wá, lórúkọ Jésù, give them solution to it. Ó ṣèlérí solution. You promised. Ìlérí ọ̀rọ̀ rẹ ni. Lórúkọ Jésù, let their life begin to receive it. Ní orúkọ Jésù, gbogbo tó dàbí kò ṣeé ṣe mọ́, ọ̀run kó parí ẹ̀. Gbogbo tó dàbí kó ó ti parí, lórúkọ Jésù, ọ̀run kó dá sí. Gbogbo tó dàbí kó ti tán, lórúkọ Jésù, Olúwa kó yanjú ẹ̀. Gbogbo èèyàn yìí, ẹ lọ rí ire Olúwa.
Gbogbo èèyàn yìí, ẹ lọ rí àánú Olúwa. Gbogbo èèyàn yìí, ẹ lọ rí oore ọ̀fẹ́ gbà. Gbogbo èèyàn yìí, ọwọ́ yín kò tẹ̀ ẹ́ lórúkọ Jésù. Gbogbo èèyàn yìí, ẹ lọ rí ire Olúwa. Ohun tó ń béèrè ẹ̀rí pé mo fẹ́ dúpẹ́ lórí ẹ̀, lórúkọ ọ̀run yanjú ẹ̀. Olúwa daṣọ àṣírí bò yín. Olúwa daṣọ ògo ró ọ. Ojú ò ní tì ọ́, ò ní dẹni ẹ̀gàn, ò ní dẹni ẹ̀gàn. Oore ọ̀fẹ́ dájú. Ọwọ́ Olúwa wà lára rẹ. Ọwọ́ ògo Olúwa wà lára rẹ. Ọwọ́ Olúwa wà lára rẹ. Ọwọ́ Olúwa wà lára rẹ. Ò ní sọkún, ò ní banújẹ́. Gbogbo ìkólọ kó padà wá. Ah, lórúkọ Jésù, gbogbo ìkólọ kó padà wá. Ìlérí Ọlọ́run kó wá sí ìmúṣẹ. Olúwa kó gbé ẹ lékè ní orúkọ Jésù. Kó fa orí rẹ sókè, kó fa ọwọ́ rẹ sókè, kó o kú ònú pọ̀tọ̀pọ̀tọ̀ ayé. Ayi màkàìlì màsáìdà, kó o kú ònú ìbànújẹ́. Ayé àkàtà ayàgàbà lórúkọ Jésù. Ìrì Olúwa kó tọ̀ ọ́ wá. Ọwọ́ Olúwa kó wà lára rẹ. Let the hand of the Lord be upon you. Let the glory of God shine ní orúkọ Jésù. Ìrì ọjọ́ pípẹ́ tó ń dóde kó wá sí ìmúṣẹ. Kí oṣù yìí tó parí, rí oore Olúwa, rí ògo Olúwa. Kí oṣù yìí tó parí, rí àánú Olúwa. Kí oṣù yìí tó parí, rí ògo Olúwa. Kí oṣù tó parí, rí àánú Olúwa. Ojú ò ní tì yín. Ilẹ̀kùn ayọ̀ ṣí níwájú rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. This will be the last call because of our time, by God's grace. Yes, ma'am.
Hello, sir.
Yes, ma'am.
Yes, sir. Ẹ kú àdúrà, sir.
Yes, ma'am.
Yes, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ńlá ńlá tó ṣe nínú ayé mi, nínú ayé àwọn ọmọ mi, nínú ayé ìdílé mi. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ sílẹ̀ ti di. Mo rántí 3 years ago I called you when my son was going to university. Mo dẹ̀ ní kẹ́ bá mi gbàdúrà fún. Ó lọ UK là ń gbé, tó lọ Manchester, tó ibi tó ń gbé tó ti lọ sí university ọ̀dọ̀ mi almost 5 hours away. He's my first child. I was so worried about it. Báwo ló ṣe máa jẹ́ gbogbo wàhálà ìdílé bàbá, ìdílé ìyá, ìdílé ọkọ lórí àkọ́bí. Mo ṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọmọ yìí lọ láyọ̀, ó bọ̀ láyọ̀. A tún lọ ṣe graduation, a lọ láyọ̀, a bọ̀ láyọ̀. Gbogbo àwọn tó tẹ̀lé wa wá ní gbogbo UK yìí, wọ́n lọ láyọ̀, wọ́n bọ̀ láyọ̀. Mi lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tán. Ọlọ́run dẹ̀ fún ọmọ yìí, ó fún níṣẹ́ tó dáa. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín náà for that call 3 years ago. You were there. You didn't know me. You pick up and you pray for this child. Mo mú gbogbo ọpẹ́ ní ògo tí oore ọ̀fẹ́ láti return gbogbo oore tí Ọlọ́run ṣe yìí láti dúpẹ́. Mo jẹ́ ìjẹ́ pé tọ́mọ yìí bá ṣe tán, màá wá dúpẹ́ lórí altar yìí. Ọlọ́run dẹ̀ ṣe ọmọ yìí ṣe tán láyọ̀, ó dẹ̀ ríṣẹ́ gidi.
Jésù ṣe.
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Hallelujah. Ọlọ́run àgbọ̀gá o, wọ́n ló níṣẹ́, wọ́n ló ṣiṣẹ́ rẹ. Jésù, wọn dá gbogbo wò padà fún ìwọ Jésù. Jésù, gbọ́ ọpẹ́ yìí, dàgbà yìí. Jésù, gbọ́pẹ́. Jésù, gbọ́pẹ́. Jésù, gbà yìí.
Amen.
Jésù, gbọ́pẹ́. Jésù, gbọ́pẹ́ lórí ọmọ yìí, gbọ́pẹ́ lórí ìyá, gbọ́pẹ́ lórí ẹbí, gbọ́pẹ́ lórí àbúrò, gbọ́pẹ́ lórí ilé, gbọ́pẹ́. Jésù, gbọ́pẹ́. Wọ́n dá ògo padà fún ọ, fún ààbò tó dájú lórí ọmọ yìí tó mú ṣàṣeyọrí, fún ohun ńlá tó tún wá ní fún ohun ògo tó tún wá ní fún ohun ńlá èyí tó tún wà wájú rẹ̀, fún ohun ńlá tí wọ́n Ọlọ́run á tún ṣe tí wàá tún múnú wọn dùn, tí ọkàn wọn ó sì balẹ̀ fún ibi tó mú wọn lọ. Jésù, gbọ́pẹ́ yìí. Jésù, gba yìí. Jésù, gbọ́pẹ́ yìí. Jésù, gba yìí. Ire kó tẹ̀síwájú, ayọ̀ yìí kó pọ̀ sí, ọkàn yìí kó balẹ̀. Ire kó tẹ̀síwájú, ayọ̀ yìí kó pọ̀ sí, ọkàn yìí kó balẹ̀ ní orúkọ Jésù. Ire kó tẹ̀síwájú ní orúkọ Jésù. Ayọ̀ yín kó pọ̀ sí, ọkàn yín kó balẹ̀. Ire kó tẹ̀síwájú, ire kó pọ̀ sí ní orúkọ Jésù. Ọkàn yín kó balẹ̀. Gbogbo tó wà wájú yín lórúkọ ọ̀run kó yanjú ẹ̀ fún yín. Ọ̀run kó yanjú ẹ̀ fún yín. Ọ̀run kó yanjú ẹ̀ fún yín ní orúkọ Jésù. Lẹ́nu iṣẹ́, lẹ́nu gbogbo ọ̀nà yín gbogbo, ọ̀run kó yanjú ẹ̀ fún yín ní orúkọ Jésù. Ojú má ṣe tì yín ní orúkọ Jésù. Kójú má ṣe tì yín láyé. Ọkàn yín kó balẹ̀. Gbogbo tó ní ẹ lè ṣe, Ọlọ́run kó mú yín ṣe o, kẹ́ ẹ ju bẹ́ẹ̀ lọ. Gbogbo tó ní ẹ lè dé, ọ̀run kó mú yín kọjá bẹ̀ ní orúkọ Jésù. Kí ìlérí kó ṣẹ mọ́ yín lára. Bẹ́ẹ̀ ni ó rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. God bless you. God bless you, ma. Yes, ma'am. Àmín Jésù, àmín Jésù, àmín Jésù. Yes, ma'am. I see this last call. Ẹ jẹ́ ká lè ti máa lọ. I do this one. Hello. Ẹ káàárọ̀. Yes, ma.
Ìdí ọpẹ́ mi, number one, mo dúpẹ́ fún.
Sọ mọ́ mi, ọba tí ò jẹ́ sọkọ mi, tí ò jẹ́ ṣopọ̀ ọ̀sán gbọ̀ngàn. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹkún ọjọ́ pípẹ́ mi, Ọlọ́run bá mi sọ di ẹ̀rín, ó sọ di ìyanu fún mi. Ẹkún tí mo ti ń sùn láti bí ọdún 7, tó tí máa ń rántí bàbá mi gbomijé lójú mi, Ọlọ́run bá mi sọ di testimony, ó já sọpẹ́ fún mi.
Jésù.
Ìyọpẹ́ mi ni.
Jésù ṣe. Ọlọ́run á gbé ọ̀gá o. Ìwọ tó sẹkún dẹ̀rín, ìwọ tó sẹkún dẹ̀rín, wọ́n dá ògo padà fún ìwọ Ọlọ́run pé ìwọ ló ṣe yìí o. Ìwọ la bá ní ṣe òde ọ̀run tí ń ṣe ohun gbogbo fún ayé wọn. Jésù gbọpẹ́, Jésù gba ẹ̀yìn, Jésù gbọpẹ́, Jésù gba ẹ̀yìn, Jésù gbọpẹ́, Jésù gba ẹ̀yìn, Jésù gbọpẹ́, Jésù gba ẹ̀yìn. Wọ́n dá ọpẹ́ padà fún ọ, gba ọpẹ́ yìí. Olúwa gba ẹ̀yìn yìí, Olúwa gbọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gbọpẹ́. O tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ torí ọba ńlá ni ọ́, alágbára ni ọ́. Ó yá, bá mi tún bá mi fèrè fún wọn, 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 bá mi fayọ̀ fún wọn, bá mi fìdùnnú fún wọn. Ẹ ní sunkún mọ́, ẹ ní banújẹ́ mọ́ lórúkọ Jésù. Ẹ ní sunkún mọ́, ẹ ní banújẹ́ mọ́, ẹ ní sunkún mọ́, ẹ ní banújẹ́ mọ́, ẹ ní sunkún mọ́, ẹ ní banújẹ́ mọ́. Oore ọ̀fẹ́ pọ̀ sí, oore ọ̀fẹ́ pọ̀ sí, oore ọ̀fẹ́ pọ̀ sí. Ayé yín kó lógo, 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 ayé yín kó lógo. Gbogbo agbára tó tún pé káyé ẹni kó ṣòfò lórúkọ agbára náà kó tẹríba. Ayé yín kó lógo, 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 ayé yín kó lógo. Ayé arábìnrin kó lógo, kó lógo, kó lógo, kò ní ṣòfò. Ayé arábìnrin kó lógo, ọ̀nà rẹ̀ kó lógo, iṣẹ́ rẹ̀ kó lógo, ìdáwọ́ rẹ̀ kó lógo. Bẹ́ẹ̀ ló sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. God bless you. That last call, last call for today. Mo gbàdúrà fún gbogbo èèyàn tó wà ní àdúrà yìí. Ọwọ́ Olúwa kó kàn yín. Ire Olúwa ní gbogbo ọ̀nà yín o. Ọwọ́ Olúwa ní gbogbo ọ̀nà yín o. Gbogbo ẹni tá àìsàn wà ní àgọ́ ara rẹ̀, àìsàn náà kó jáde. Ẹ lọ rí oore ọ̀fẹ́ Ọlọ́run. Olúwa tó máa ń fún yàn ní ẹ̀rí kó fún yín. Ó ní kò sẹ́ni tó róhunkóhun gbà bí kò ṣe pé Ọlọ́run ọ̀run fi fún. Ó ní kò sẹ́ni tó gba ohunkóhun pé Ọlọ́run, bí Ọlọ́run máa ń fún yàn. Effort yìí ò lè fún yàn bí kò ṣe pé Ọlọ́run fi fún. That pé God is in charge of every effort of a man in life. Tó bá rí bẹ́ẹ̀, gbogbo tẹ́ ti ń lé tẹ̀ wá, ó yẹ gbà á. Gbogbo tẹ́ tó bá pé ọ̀rọ̀ Ọlọ́run lótìtọ́ ló sọ bẹ́ẹ̀ pé kò sẹ́ni tó róhunkóhun gbà bí kò ṣe pé Ọlọ́run tẹ́ wá tọ̀ wá láàárọ̀ yìí, ó yá kó fi fún yín, kó fi fún yín o, kó fi fún yín, kó fi fún yín, kó fi fún yín, kó fi fún yín, kó fi fún yín. Gbogbo èèyàn tó wà ní àdúrà yìí lórúkọ Jésù, ọ̀rọ̀ Ọlọ́run sọ pé kò sẹ́ni tó róhunkóhun gbà bí kò ṣe pé Ọlọ́run fi fún. Ó ní kò sí ìgbéga kan níbì kan bí kò ṣe látọ̀dọ̀ Ọlọ́run. Tó bá wá rí bẹ́ẹ̀, bí ọ̀rọ̀ yẹn òtítọ́ ni, Ọlọ́run tẹ́ tọ̀ wá láàárọ̀ yìí kó fún yín, kó fún yín gbogbo tẹ́ ẹ fẹ́, ẹ gbà á, ẹ lẹ́rìí ẹ̀. Gbogbo agbára tó ló ti, Olúwa tẹrí wọn bá. Gbogbo agbára tó ló tì, k'Olúwa bì wọ́n wó, k'Olúwa bì wọ́n wó, k'Olúwa bì wọ́n wó. Ìwọ ọ̀nà náà là, ọ̀nà náà là. Ẹ lọ ní ẹ̀rí yẹn ní orúkọ Jésù. Kẹ́ ẹ padà pẹ̀lú ẹ̀rí. Ọwọ́ rẹ kàn án, ọwọ́ rẹ bá, ojú ti ọ̀tá. Ọlọ́run gbórí rẹ sókè, ó ṣe rere. Olúwa yóò múnú rẹ dùn, ọkàn rẹ yóò balẹ̀, ojú ò ní tì ọ́. Ó rírí Ọlọ́run, ó rí ẹwọ Ọlọ́run. Ìlérí ọjọ́ pẹ́ yóò wá sí ìmúṣẹ fún ọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ìlérí pé ọjọ́ pẹ́ yóò wá sí ìmúṣẹ fún ọ. Ìlérí pé ọjọ́ pẹ́ yóò wá sí ìmúṣẹ fún ayé rẹ. Ìlérí pé ọjọ́ pẹ́ yóò wá sí ìmúṣẹ fún ọ̀nà rẹ. Ó rí, ó sì dúpẹ́ níwájú Olúwa. Bẹ́ẹ̀ ni ó rí fún ọ, ọkàn rẹ á balẹ̀. Bẹ́ẹ̀ ni ó rí, bẹ́ẹ̀ ni ó rí. Ọjọ́ ayọ̀ rẹ yóò dé, gbogbo èèyàn àyàn sì bá ọ yọ̀. Ọjọ́ ayọ̀ rẹ yóò dé, gbogbo èèyàn wọ́n á sì bá ọ yọ̀. Ọjọ́ ayọ̀ rẹ yóò dé, gbogbo èèyàn wọ́n sì bẹ̀ ọ́ dúpẹ́. Ọjọ́ ayọ̀ rẹ yóò dé, gbogbo èèyàn wọ́n sì bẹ̀ ẹ̀yìn Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó rí fún ọ, bẹ́ẹ̀ ni ó rí fún ọ, bẹ́ẹ̀ ni ó rí nínú ayé rẹ, bẹ́ẹ̀ ni ó rí fún ọ, bẹ́ẹ̀ ni ó rí nínú ọ̀nà rẹ, bẹ́ẹ̀ ni ó rí nínú iṣẹ́ rẹ, bẹ́ẹ̀ ni ó rí lórí ilé rẹ, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́, àmín, àmín lórúkọ Jésù. Can somebody shout hallelujah? Ẹ ké hallelujah, ẹ ké hallelujah, ẹ ké hallelujah, ẹ ké hallelujah. Bólúwa ti ń bẹ bí ẹ̀mí ẹ̀ tí wà lẹ́rìí yẹn o. Ẹ o, bí Olúwa ti ń bẹ, sọ pé èmi ni, sọ bẹ́ẹ̀, kò sọ̀rọ̀ yẹn jáde. Gbọ́ ohun tí mo sọ yìí o. Bí Olúwa ti ń bẹ, bí ẹ̀mí ẹ̀ ti wà, wà á ní ẹ̀rí yẹn. Sọ pé èmi ni, èmi ni, sọ pé èmi ni, sọ bẹ́ẹ̀. Bí Olúwa ti ń bẹ, say it's me. As the Lord liveth, you going to have a testimony. Say it is me. Bí Olúwa ti ń bẹ, bí ẹ̀mí ẹ̀ ti wà, Wà á ní ẹ̀rí yẹn. Sọ pé èmi ni. Sọ bẹ́ẹ̀. Sọ pé ìwọ ni, èmi ni. Sọ bẹ́ẹ̀. Wà á rí i pé ó sì jẹ́ ìwọ náà. Yóò rí bẹ́ẹ̀ láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú ní àkókò our time. Let's just in order to worship God tomorrow. And by God's grace, our program that is ahead of us nínú oṣù yìí, on the 25 of this month, we have a program coming up in Ibadan. Program is coming up on the 25 in Ibadan by God's grace. I think the flyer is going to be out this Pastor Manso gbogbo èmi kọ́, àwọn tó ń ṣe ni. So the flyer is going to be out by God's grace. So along that, it's the place, the venue we were trying to get is open venue ojú títì ni. So we're trying to in around that Ring Road area. So by God's grace, so you can, the venue is going to be and 25. And by God's grace, I told you we're going to be a blessing to the community by then. A máa jẹ́ ìbùkún fún our community by giving them food, not good food, raw food, just little, little things we can do for them after we pray together. And by God's grace, I told you that we're going to, I need your help to do this also. I need your help to do this also. And also we have received now, we have received 30,000. Somebody has been blessed the Lord with 30,000 naira. And also somebody has promised two bag of beans and also $30. No, $60. Ohun tó ṣe wọlé nìyẹn. Two thirty 30,000 naira. K'Olúwa kó bùkún wọn. Two bag of beans and also $60. And so ẹ ti rí pé ọ̀nà ṣì jìn. Okay, by God's grace. So we still need your help to come up with something because ẹ̀wọ̀n ibi tó ń jẹ́ bá ti ṣẹlẹ̀, ẹ ti mọ̀ pé, and I would not like we see people come beyond káwọn yẹn máa rí nǹkan kan. So we're going to do it together by God's grace. And I know what I'm going to do also. So we're going to do it together by God's grace. So that's what we have now: 30,000 naira, two bag of beans, and $60. And I told us if you want to give anything, tó bá fún wa, ẹ sọ pé fún Mission Ibadan, fún Mission Ibadan. So we know pé ibi tó ń lọ rèé o. So we know that ìwọ tó bá fẹ́ ṣe half bag of rice, half òróró, no, not òróró, whatever thing that we can do just to be a blessing. Ó sì dá, ó dá, ó ní ìbùkún náà. So in your little way, but let it be from your heart before God. If you want to do all, just we just package after preaching, doing the church with them, and also they can able to take something home, and so being a blessing to them. And also, by God's grace, the program coming in Lagos on the 6th, 7 in September, by God's grace, 6, 7 in September. And also October, we're going to have a program 6, 7 in Houston, Houston, Texas. If you live in Houston, Texas, I'm on program 6, 7 also. And also we are still working on Chicago and the rest by God's grace. Mọ̀ pé ojú ò ní tì í, ìyanu ó ṣẹlẹ̀ ní ayé ẹ̀, ò ní sin Ọlọ́run lásán, ṣàmì dáadáa. Bí orúkọ ojú wa ti ń bẹ, ayé ẹ ló ní ẹ̀rí o. Ọlọ́run Ísírẹ́lì yóò jẹ́wọ́ agbára rẹ̀. Gbogbo tó fi tó dàbí ẹkún tó fi wọnú àdúrà ẹ̀ wá. Gbogbo tó dàbí ìdààmú, gbogbo tó dàbí ẹkún tó tá a fẹ́ tẹ́ fi máa ń wá sí orí òkè yìí. Ẹ̀yin náà máa sọ pé orí òkè on this line, to join this line. Ọlọ́run tó sọ pé òun fẹ́ ṣe ìyanu nínú ayé àwọn tiẹ̀, òun ló sọ bẹ́ẹ̀, òun ló sọ pé òun fẹ́ ṣe nǹkan kan. Lórúkọ Jésù, kó farahàn nínú ayé yín. Gbogbo ń tẹ́ pé gbogbo kóhun tẹ́ pé tẹ́ ní lọ́kàn tó dàbí ẹni pé you don't know what to do and you are coming on this prayer line, you ló gbogbo ẹ̀, Ọlọ́run kó yanjú ẹ̀. Mo pa ní àṣẹ lónìí, Ọlọ́run tó ní ọ̀rọ̀ rẹ̀ tó fẹ́ mọ Ọlọ́run tó fẹ́ ṣe nǹkan fún ara rẹ̀. Gbogbo nǹkan mi fẹ́ mọ tó jẹ́ o. I don't know, mi mọ bàtẹ́ tí ń gbàdúrà fún. I don't want to know that very thing. Ohunkóhun tó bọ̀ ọ́ lọ́kàn jẹ́, ohunkóhun tó jẹ́ bí àdúrà ẹ̀ tẹ́ fi ń join prayer line yìí, lórúkọ Jésù, Ọlọ́run Ísírẹ́lì kò yanjú ẹ̀. Wọ bàbá arúgbó ọjọ́ yẹn, bá mi yọjú sí wọn. Wọ bàbá arúgbó ọjọ́ yẹn, bá mi yọjú sí wọn. Lórí ọ̀rọ̀ yẹn, bá mi yọjú sí wọn. Wọ bàbá arúgbó ọjọ́ yẹn, bá mi yọjú sí wọn. Wọ bàbá arúgbó ọjọ́ yẹn, bá mi yọjú sí wọn. Lórí ohunkóhun tó bá gbọ́ Ọlọ́run tó fi wọnú àdúrà yìí wá. Wọ bàbá arúgbó ọjọ́ yẹn, bá mi yọjú sáyé wọn. Di lórúkọ Jésù, bá mi yọjú sí wọn.
Ìwọ ló mọ tó fẹ́ ṣe, ìwọ ló fẹ́ tú àwọn èèyàn sílẹ̀. Gbogbo ohun tí àwọn èèyàn bá ń gbàdúrà fún tó sọ pé wọnú àdúrà yìí wá ní o tó jẹ́ bí àdúrà fún wọn, tó jẹ́ bí ẹ̀dùn ọkàn, ohunkóhun tó jẹ́ gbogbo èèyàn tó wà kí kàpá yìí sàtálíàbà, Ọlọ́run yanjú ẹ̀. Olúwa kó yanjú ẹ̀. Olúwa kó yanjú ẹ̀. Olúwa kó yanjú ẹ̀. Kó ní ìyanjú, kó ní ìyanjú, kó ṣeé ṣe, kó ṣeé ṣe, kó ṣeé ṣe, kó ṣeé ṣe. Agbára jíǹde kó yomi ẹ sí ma. Agbára jíǹde kó yomi ẹ sí ma. Agbára jíǹde kó yomi ẹ sí ma. Kó lọ rọmọ bí o, kó lọ rọkọ fẹ́, kó lọ ráyà fẹ́. Ọ̀nà rẹ kó là, ilẹ̀kùn kó ṣí fún ọ. Gbogbo tó di ọ mọ́lẹ̀ kó kúrò. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Can we shout hallelujah, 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 hallelujah? Thank you. And also you can, if you want to do, you can send. You can also, I think you can also send to Nigeria if you just let us know. And that's okay. I can only do Nigeria. Bàbá tí máa lówó yẹn náà wọ́n ṣe pé wọ́n fẹ́ lò bí. So if it's okay, I can do naira. It's okay. If you just let us know whatever you want to do. Just text, but please put it there. It's for this. Oh, the Lord Jehovah God will help us in Jesus' name. God bless you. Thank you for being here. Bye bye.